Àṣàkẹ́ wá gangan, ìyẹn Ṣónibárẹ̀. So I went to make inquiries with the guy pé tí ò bá mind, bóyá lórí show ẹ̀ àbí nǹkan kan, pé kó tún bàbá Àṣàkẹ́ gbé wá after all the opera, gbogbo oríṣiríṣi narratives táwọn bloggers ń fún here and there pé irọ́ ni. I know that this can easily tear emotions. Àwọn obìnrin, wọ́n máa bínú based on their own experience with their partner, their baby fathers. But like I keep telling you pé there are no two stories that are actually the same. Ẹ bá mi love, like, invite and share. I need to turn off this light, right? Òun kò sí mi ní ojú ilẹ̀ tí ṣùgbọ́n then wo movie because the TV is on right there. Okay, let's leave it like this. Ilẹ̀ ti ṣú. Now, mo lọ pé bọ̀bọ̀ yẹn to hear the full story pé okay, we know the mom does not want to answer to the media. The dad, ẹ̀yin social media, let me misinterpret kí ni bàbá. All the man came out to do ni pé ẹ ràn òun lọ́wọ́, ẹ̀yin ọmọ Nàìjíríà. Gbogbo eléyìí tẹ̀yìn fi kún lọ́tún lọ́sì yẹn kò rí bẹ́ẹ̀. It was actually the woman who left a 3-year-old baby. It was the woman who left Asake, who was just 3 years old. Pardon me. Ẹ bá mi share dáadáa. Obìnrin yẹn gangan, I'm going to add the guy on my other phone. It was the woman who actually left ọmọ yẹn gangan fún ọkọ ẹ̀. It was his mom who walked away from the relationship. Not what we were thinking. Not what most of you tẹ́ rò pé ó jẹ́ kíní pé ah, ó kọ́lẹ̀. No, that's not the story. The story ni pé ìyá yẹn gangan ló gbé ọmọ ẹ̀ lẹ̀, which tí ẹ máa gbọ́ lẹ́nu horse's mouth nsìn. It was the guy who brought his dad out that I spoke to directly, tí ó jẹ́ family member wọn. So it was Àṣàkẹ́'s mom gangan ló gbé Àṣàkẹ́ lẹ̀, ló lọ fẹ́ ọkọ mi. Gbogbo wa ọmọ Èkó ni wá, Èkó la dàgbà sí. Tẹ́ bá rántí orin tí Músíbà wà ní kán kékeré tá máa ń jó sí nísàlẹ̀ Èkó, ìyàwó tẹ́nìkan kọ sílẹ̀ lẹ́nìkan ń dọ̀bálẹ̀, tó tún níyẹn lòun máa fẹ́, ẹ̀yin nìyẹn, ayé nìyẹn, ẹ sì máa ṣe lọ. Ta ló rántí orin yẹn? Tẹ́ bá jẹ́ ọmọ Èkó, ẹ nawọ́ sókè. If you are a proper ọmọ Èkó, you must remember this Musiba Alani song. Àjò a máa jó àwọn orin tó máa ń mórí wa ń gbà yẹn, tá máa nawọ́ sókè, tó máa play láwọn olùṣẹ́ ọ̀nà láti inú wa máa dùn yùn. Ṣé rántí orin yẹn? Ìyàwó tẹ́nìkan kọ sílẹ̀ lẹ́nìkan ń dọ̀bálẹ̀, tó tún níyẹn lòun máa fẹ́, èè tó tún níyẹn lòun máa fẹ́, ẹ̀yin nìyẹn, ayé nìyẹn, ẹ sì máa ṣe lọ. Bẹ́ẹ̀ lórin yẹn ṣe lọ. Tonight the guy told me pé that track was actually released for Asake's dad after tí Musiba Alani tó gbàyàwó ẹ̀. Ẹ gbọ́ mi àbẹ́ ẹ gbọ́ mi pé after tí Musiba Alani gbàyàwó ẹ̀ náà release orin yẹn pé ìyàwó tẹ́nìkan kọ̀ sílẹ̀ òun lẹ́nìkan ń dọ̀bálẹ̀. Meanwhile, bọ́rọ̀ ṣe lọ, kò ń ṣàwọn náà kọ̀ sílẹ̀. Tẹ́ bá fẹ́ gbọ́, no, àwọn kọ́ náà kọ̀ sílẹ̀. Mò ń bọ̀ o. Obìnrin yẹn ló ṣe nǹkan tó wà nù ẹ̀. Mò ń bọ̀ o. Ta ló ń gbé ọmọ oṣù 3 lẹ̀? Ọmọ ọdún 3 rádà. Ta ló ń gbé ọmọ ọdún 3 lẹ̀ lọ fọkọ mi? Obìnrin gidi wo lẹ́yìn gbọ́ pé gbọ́dọ̀ gbé ọmọ ọdún 3 lẹ̀ lọ fẹ́ ọkọ mi? That is the story we heard tonight. Mò ń bọ̀ o. Oh, you guys may need me to turn my light on, but seriously, I have undressed. It's just for me to get up and wipe off my powder. Hello?
Hello?
Ẹ brother mi, ṣe ẹ mo wà lórí live chat báyìí. Ṣé ń gbọ́?
Hello?
Hello, ṣé ń gbọ́ mi báyìí?
Mo ń gbọ́.
Mo ní mo wà lórí live chat. Ẹ̀yin lẹ gbé bàbá Àṣàkẹ́ wá sórí live chat, àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
Ìgbà tẹ́ gbé bàbá Àṣàkẹ́ wá sórí live chat, ṣé gbé wọn wá pé láti wá kọ́ sí gbogbo nǹkan tó wà nílẹ̀ yìí ni, àbí ọ̀tọ̀ ní mission yín, ẹ̀ tí ẹ̀ rò pé wọ́n máa lọ fẹ́ lójú báyìí?
Wọ́n èmi sọ fún wọn from the onset o. Mo ní nǹkan tí mo fẹ́ ṣe. Pé bí n bá gbé sórí social media, ó máa escalate o. Ó dẹ̀ máa dé oko, ó máa délé o.
Àwọn dẹ̀ láwọn ò mind.
Wọ́n dẹ̀ láwọn ò mind. Wọ́n dẹ̀ láwọn ò mind. Orúkọ tèmi ṣó ní Bárẹ́ Mustapha Abiodun. Pé àwọn ò mind o. Pé because àwọn ti fed up. Pé fún gan àwọn ti ra oògùn èkúté táwọn fẹ́ para wọn.
Ìyẹn bàbá Àṣàkẹ́ náà láwọn ti rògùn èkúté táwọn fẹ́ para wọn, ìyẹn ẹ̀gbọ́n má ló.
Fine, mo ò fẹ́ yẹn ẹ̀gbọ́n máa lò, mo ò fẹ́ grant kìíní tẹ́lẹ̀ bọ́, mo kọ̀ wọ́n pé I need to clear the air nítorí ìsọkúsọ táwọn tí wọn ò mọ nǹkan tó ń sọ. Bẹ́ẹ̀ wọn bá fẹ́ mọ nǹkan, ó máa wá sí rules ni, wàá wá béèrè bí nǹkan ṣe jẹ́. Fatai ọdún sí táwọn sí máa ló, òun ló bí ọdún yẹn ló bí Ahmed Ayinde Ọlọ́ládé.
Orúkọ ẹ̀ gangan ni Ahmed Ayinde Ọlọ́ládé.
Òun ló bí Ọlọ́ládé, òun gangan ló bí o. So kò dẹ́ ṣe pé bóyá.
Ṣé òun làkọ́bí wọn àbí òun ni second born?
Òun làkọ́bí wọn.
Òun làkọ́bí ẹ̀gbọ́n má ló yẹn.
Òun làkọ́bí. Àti ọmọ ọdún 3 nìyẹn dẹ̀ ti gbé jùlẹ̀.
So ìyá Àṣàkẹ́ ló gbé Àṣàkẹ́ lẹ̀ fún bàbá ẹ̀. Kí nìdí tó fi gbé Àṣàkẹ́ lẹ̀ fún bàbá ẹ̀? Kí nìdí tó fi gbélẹ̀? Ó lọ fẹ́ lòmíì. Ẹ gbọ́ àbẹ́ gbọ́? Gbogbo ẹ̀yin obìnrin tẹ́ ń sọ̀rọ̀, tẹ́ ń crucify man yẹn.
Ìyá ẹ̀ gbélẹ̀, ó lọ fẹ́ Músíbáwò Àlàní tó ń kọrin.
Ó lọ fẹ́ Músíbà Àlàní tó ń kọrin ní Lagos Island. Nígbà yẹn ni Músíbà Àlàní wá kọrin kan pé ìyàwó tẹ́nìkan kọ̀ sílẹ̀ lẹ́nìkan ń dọ̀bálẹ̀, tó tún ń sọ pé ìyẹn lòun máa fẹ́. Ẹ̀yin nìyẹn, ayé nìyẹn, ẹ sì máa ṣe lọ. Ẹ̀yin nìyẹn, ayé nìyẹn, ẹ sì máa ṣe lọ. Orin yẹn ò jáde ńgbà yẹn o. Ọ̀rọ̀ orin yẹn ṣẹ̀ ń jáde, ó ṣẹ̀ ń yẹ everybody ń sìn ní ọ̀tá bá ṣàlàyé fún wọn. Bàbá Àṣàkẹ́ dẹ́ ni ó jẹ́ nìkan tó yẹ pé ó máa ń lùlù fún Gẹ̀lẹ̀ǹdẹ̀ nísàlẹ̀ Èkó. Àṣàkẹ́ náà ó máa ń lùlù fún Gẹ̀lẹ̀ǹdẹ̀. Bàbá Àṣàkẹ́ dẹ̀ tún máa ń gbégún. Àṣàkẹ́ náà dẹ̀ ní ó ní kíní ọdún kan tá a máa ń ṣe nísàlẹ̀ Èkó.
Ṣàṣàkẹ́ náà máa ń gbégún, òun náà máa ń gbégún gbà yẹn ni.
Òun no, ó máa ń lùlù, ó mọ̀ lùlù dáadáa, ó dẹ̀ mọ̀ jó.
Ó máa ń lùlù fáwọn eléégún.
Ó máa ń lùlù, ó dẹ̀ mọ̀ jó. Àwọn eléégún, àwọn tó ń gbé gẹ̀lẹ̀ǹdẹ̀ gẹ̀lẹ̀ǹdẹ̀ la máa ń Ó dẹ̀ mọ̀ jó dáadáa.
Yes, bẹ́ẹ̀ ni, àmọ́ gẹ̀lẹ̀dẹ̀, bẹ́ẹ̀ ni.
Gẹ̀lẹ̀ǹdẹ̀. Bàbá ẹ̀ náà kọjú bàbá ẹ̀ ń ṣe, bàbá ẹ̀ dẹ̀ mọ̀ lùlù dáadáa, bàbá ẹ̀ dẹ̀ tún máa ń kọrin, bàbá ẹ̀ náà tún jí wéré rí gan wàá pa. Wéré yẹn là ń pè àwọn onífújì tó máa ń kọrin. Bàbá ẹ̀ náà ó jí wéré rí ńgbà kan. So bàbá ẹ̀ náà orin ni, olórin ni. So ara bàbá ẹ̀ ni Àṣàkẹ́ gangan ti mú orin yẹn. So tí ó bá yé yín, ẹ jẹ́ kó yé yín, ẹ̀yin tẹ́ ń sọ̀sọ́kúsọ. So Àbíkẹ́ Jagaban náà mi Èkó ni o.
Bẹ́ẹ̀ ni, Èkó.
Èèyàn tèmi dẹ̀ ní ìnáwó ní Lagos Island. So bíbí Lagos Island lòun náà, ó dẹ̀ rí ọ̀rọ̀ fínífíní kó tó gbé jáde, òun ò bá wọn sọ̀sọ́kúsọ o.
Wọ́n ní pé wọ́n ní kí ló dé táṣàkẹ́ ṣe wá detest tó tí ò ṣe like bàbá ẹ̀? Kí lẹ rò pó fà tí ò ṣe tọ́jú bàbá ẹ̀?
Ìyá ni o, obìnrin nìyẹn o, ọ̀rọ̀ obìnrin nìyẹn, ẹ̀yin obìnrin ni o.
Pé àwa obìnrin, nǹkan tá a bá ti kó sọ́mọ lórí nípa bàbá wọn.
Èmi ò dá sí family àti àwọn tí tèmi sọ fáyọ̀ ni pé èmi ò dá sí family àfi àwọn, but èmi nǹkan tèmi ṣe ni pé èmi ṣe pé kí bàbá yẹn Kí nǹkan míì má ṣe kó má yẹn kó kú ni, nítorí pé ó sọ fún mi lọ́jọ́ yẹn pé òun ti rò pé kú tó tóun fẹ́ gbé jẹ.
kó rí help. Ìyẹn bàbá ẹ̀.
Nǹkan tí mo ṣe fún wọn, bàá sì nìyẹn, bàbá ẹ̀ bàtà ọdún sí bàá accident lèmi àti wọ́n tẹ̀ fi ríra ní fíìmù Lagos Island ní ẹjọ́ Wednesday. Èmi kàn ń lọ tèmi ni, àwọn kan lọ pè mí pé àṣọ́nibárẹ́, ṣọ́nibárẹ́, ṣọ́nibárẹ́ dòdò, ṣọ́nibárẹ́ dòdò. Èmi ò dẹ̀ mọ̀ pé àwọn lọ́jọ́kù ẹ wá sọ fún mi pé àwọn máa gbowó lọ́wọ́ mi ò, pé kò sówó lọ́wọ́ àwọn, pé kí wo condition àwọn hospital àwọn tí ń bọ̀, kò sówó. Wọn ò tọrọ owó o, wọn ò dẹ̀ ń ṣalágbé. Ẹ̀yìn ẹ̀yẹ má ṣe mistake o, tẹ́ ẹ̀ ń sọ̀sọ́kúsọ o, àdẹ̀ fi wọ́n tọrọ owó o. Nǹkan tèmi lè ṣe lọ́jọ́ yẹn, mo sọ fún wọn.
Ìgbà tán wá ń jọ yẹn, kí lẹ gbé wọn wá fún? Ṣèbọn wá béèrè help ní lọ́wọ́ àwọn ọmọ Nàìjíríà. Oh. Network yẹn tún ti ṣé ẹ̀ ń gbọ́n sìn. Wọ́n láṣàkẹ́ ni first born. Wọ́n ní màmá Àṣàkẹ́ gangan ló gbé Àṣàkẹ́ lẹ̀ fún bàbá ẹ̀ ní age 3 years old, ọmọdún.
No, ìyá Àṣàkẹ́ ló gbá Àṣàkẹ́ lẹ̀ o.
Òun náà là ń sọ, òun ni mò ń sọ pé obìnrin yẹn ló gbé ọmọlẹ̀ fún bàbá, ló bá tiẹ̀ lọ, ló lọ fọ́kọ.
Obìnrin ló gbọ́ mọ́lẹ̀ fún bàbá ló lọ.
Ṣé ta ló wá tó Àṣàkẹ́? Ṣé bàbá ẹ̀ ló tọ́, àbí pẹ̀lú step bàbá ẹ̀ náà wá remarry later?
Bàbá ẹ̀ ló tọ́, bàbá ẹ̀ ló tọ́, bàbá ẹ̀ ló tọ́.
Ṣé bàbá ẹ̀ remarry later?
Bàbá ẹ̀ gbà tó bàbá ẹ̀ remarry. Ẹlòmíì tí bàbá ẹ̀ remarry yẹn ló take care òun. Ló take care òun.
So bàbá ẹ̀ àti ìyàwó bàbá ẹ̀ ni wọ́n tọ́, ìyá tiẹ̀ ti lọ fọ́kọ.
Ìyàwó bàbá ẹ̀ yẹn ló tọ́, ìyàwó bàbá ẹ̀ yẹn ló tọ́ Àṣàkẹ́ tí yẹn ti lọ. So bọ́rọ̀ yẹn ṣe jẹ́ gangan.
Agbọ́pọ́n sọ pé Àṣàkẹ́ gan náà ti bímọ, wọn ló ní ọmọ. Wọn ní
Ó ti bímọ, orúkọ ìyàwó ẹ̀ ní Àdíjá, ó ti bímọ, orúkọ ìyàwó ẹ̀ Àdíjá.
Ó níyàwó tó Àṣàkẹ́ níyàwó tó bímọ fún tó ń jẹ́ Àdìjá lẹ́kọ̀ọ́. Ṣóun tọ́jú ọmọ tóun bí?
Àdíjá lẹ́kọ̀ọ́. So ọmọ tó dẹ̀ bí yẹn ń jẹ́ Sinat, Sinat lórúkọ ọmọ yẹn.
Sinat.
Ìjẹta gan ni birthday ọmọ yẹn. Sinat, ìjẹta ni birthday ọmọ yẹn.
Ọ̀dọ̀ ta lọmọ yẹn ń gbé, ọmọ táṣàkẹ́ bí?
Ọ̀dọ̀ bàbá ẹ̀, ọ̀dọ̀ bàbá ẹ̀, ọ̀dọ̀ máa ló.
Ó ń gbé lọ́dọ̀ bàbá bàbá ẹ̀. So bàbá Àṣàkẹ́ gan ló tún tọ́ ọmọ táṣàkẹ́ bí.
Bàbá ẹ̀ lọ. Bàbá Àṣàkẹ́ gangan ló ń tọ́jú ọmọ yẹn, bóyá jẹ́ pé bàbá yẹn ààrẹ ò pé, ààrẹ ò yá.
Ó tún sì ń tọ́jú ọmọ táṣàkẹ́ bí síta.
Tó tún tọ́jú ọmọ yẹn, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀.
Káì káì.
Bẹ́ẹ̀.
Ó tún tọ́jú ọmọ tí ọmọ ẹ̀ bí síta.
Ìyá ọmọ yẹn náà dẹ̀ ní ọ̀dọ̀ bàbá ẹ̀ náà lòun náà wà ní gbogbo ìgbà.
Ìyẹn náà wà lọ́dọ̀ bàbá ọkọ ẹ̀, which is bàbá Àṣàkẹ́.
Ọ̀dọ̀ bàbá ẹ̀ lòun náà wà.
Kí ló dé tí ò kó lọ sílé Àṣàkẹ́?
Ìgbà tí ò gbà tó ń dì náà yẹn.
Àṣàkẹ́ ò gbọ́mọ yóò ń dì náà yan ọmọ yẹn.
Òun tó máa take care. Ó ní tó bá ń ṣe gbá, tó bá ń dà fún ìyá òun lòun
But Àṣàkẹ́ wá kọ́ síbẹ̀, ó ní bàbá òun náà gbà òun kékeré, pé bàbá òun deny òun, kò rán òun lọ school nǹkan.
Irọ́ ni, irọ́ ni, irọ́ ni, kò sí nǹkan tó jọ, kò sí nǹkan tó jọ.
Sọ̀dọ̀ bàbá ẹ̀ ló ń gbé, ọ̀dọ̀ bàbá ẹ̀ ló gbà lọ school, primary school, secondary school, ilé bàbá ẹ̀ ló ń gbé, màmá tiẹ̀ wà ní ọkọ mi.
11 years lọ́mọ yẹn. Ọ̀dọ̀ bàbá ẹ̀ gan ló ń sanwó ẹ̀, bàbá ẹ̀ ló take care tó fi di nǹkan tó dà. Bàbá ẹ̀ náà ló rán, bàbá ẹ̀ ta mọ́tò láti fi rán lọ sí OAU then.
Bàbá Àṣàkẹ́ ta mọ́tò tó ní láti fún Àṣàkẹ́ lọ sí OAU láti sanwó school ẹ̀.
OAU láti sanwó iléèwé ẹ̀. So gbogbo record ẹ̀ wà ní Ìsàlẹ̀kó, ẹ máa ẹ wá gbọ́ ní Ìsàlẹ̀kó. So kò ń ṣe nǹkan tó bò, nítorí ẹ̀ làwọn ará Ìsàlẹ̀kó ṣe ń jáde sọ̀rọ̀ yìí. Tó bá take care bàbá ẹ̀ ní gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí kò ní ṣẹlẹ̀ náà.
Pé kò so kò tọ́jú bàbá ẹ̀, bàbá ẹ̀ dẹ̀ tọ́jú òun kékeré, ìyá ẹ̀ gbélẹ̀ fún bàbá ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ṣẹ́gbọ́?
Bẹ́ẹ̀ni. So bọ́rọ̀ yẹn bẹ́ẹ̀ ni.
So nísìn ẹ jọ, ẹ ní sùúrù, ó kù nǹkan ẹyọ kan tí mo kàn fẹ́ béèrè lọ́wọ́ yín.
Ẹ̀wọ̀n ẹ̀mí nítorí pé mo ṣe
Ibo ni bàbá Àṣàkẹ́ ń gbé presently?
Presently, ó ra lé fún ìyá ẹ̀ sí Lẹ́kì, ó gba rented house fún bàbá ẹ̀ ní Lagos Island lọ́ọ̀kan phase 2.
Ó ra lé fún ìyá ẹ̀ sínú Lẹ́kí, ìyá ẹ̀ tó gbélẹ̀ lọ́mọdún 3, ó wá rent ilé fún bàbá ẹ̀ ní ibo nìyẹn?
Bẹ́ẹ̀ni.
Ibo ló rent?
Lagos Island ọkàn phase 2.
Ọ̀kan phase 2 ládẹ́nìjì Àdèlé.
Adéníjì Àdèlé Road, Adéníjì Àdèlé Road.
Ṣẹgbọ́?
Ẹ ẹ ẹ.
So ìyá tó jálẹ̀ lọ́dún 3 lọ fẹ́ ọkọ mi, ó kọ́lé fún yẹn bọ̀, bàbá tó wà gbà á tó tọ́, ó rent ilé fún bàbá ẹ̀. Ó dà.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ẹ jẹ́ ká fi yín lẹ̀.
Ó dẹ̀ pé ìyá ní ó dẹ̀ pé bàbá ń condition pé tó bá mọ̀ pé kóun ṣe nǹkan fún kó fẹ́ yá òun padà, kó lé èyí tó wà nílé lọ.
Ó gbé bàbá ẹ̀ condition pé kóun tó lè tọ́jú bàbá òun, àfi tó bá fẹ́ yá òun padà.
Padà, kó lẹ́ni tó wà nílé lọ.
Ẹni tó wà lédè ló tọ́ òun dàgbà, ìyẹn ló tọ́ òun.
Òun ló dẹ̀ tọ́ dàgbà. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. So nǹkan tẹ́yìn èèyàn tẹ́ ẹ bá mọ̀, ẹ má máa sọ. Ẹ máa tọrọ dáríjì ẹ̀ṣẹ̀ o. Ẹ máa tọrọ dáríjì ẹ̀ṣẹ̀. Gbogbo gbẹ́kìgbé ìsọkúsọ tẹ́ ẹ̀ ń sọ kiri, ẹ bẹ̀rù Ọlọ́run, nítorí pé ìdájọ́ ọmọ kò sí lọ́wọ́ ìyá àti bàbá o. Even kí òbí ẹ kó má tọ́jú ẹ tó bá wà láyé, kò ṣe normal pẹ̀lú àwọn gbogbo nǹkan tí bàbá yẹn dẹ̀ ń bẹ̀bẹ̀ fún. Kò ṣe pé bóyá ó sọ fún ọmọ pé kókó fún òun attention ọmọ òun, pé even kó yẹ kó ọmọ òun máa pò òun lásán, ó ṣeé ṣe ká rò òun ti yá.
Kóun tiẹ̀ máa rí bá sọ̀rọ̀ pọ́mọ tó tọ́jú tóun ṣe wàhálà lórí ẹ̀.
Bẹ́ẹ̀, 2022 ló ní ó ti pò òun gbẹ̀yìn ìgbà tí stroke yẹn dẹ̀ ṣẹ̀ṣẹ̀ ṣòun.
Agbọ́pọ́n ló tún ra mọ́tò fún bàbá ẹ̀ tó rárí àwọn kan tó ń ṣò fídíò Lexus bí ẹni pé Lexus ló ń jẹ.
Ṣé mọ́tò jópin ayé ni? Ṣé mọ́tò jópin ayé? Ṣé mọ́tò ni bàbá fẹ́ máa jẹ ni? Bàbá òdòwó epo tó fẹ́ fi ó ra mọ́tò fún tòótọ́ náà bọ̀. Ibo ni bàbá lọ? Ṣé bàbá tó ní stroke ló fẹ́ máa gbé mọ́tò kirikiri? Mọ́tò tó rà tó fowó epo sí, ṣẹ́ni tí ò lówó lọ́wọ́ tó fẹ́ gun mọ́tò ni? Mọ́tò wà níbi tí bàbá ẹ̀ park sí tó ń tọ́ka, bàbá ò ta tẹ́tẹ́ o.
So mọ́tò yẹn sì wà níbi tí bàbá ẹ̀ park sí dìsìn.
Ó wà níbi tí bàbá ẹ̀ park sí o. Ààrẹ fi àfi bàbá tọrọ owó, èmi ṣe ń ṣe bọ́lọ̀ ń ṣe rán mi ni.
Ok, kí ni intention yín gbà tẹ́ gbé bàbá wa tó yẹ pé ẹ sọ bàbá sọ pé òun need help, ẹ̀yin ọmọ Nàìjíríà ràn mí lọ́wọ́, kí náà fẹ́ gbà tán?
Bàbá ní òun nídìí help, bàbá ní fóun lówó. Ẹ máa gbọ́ mi o. Ọmọ Nàìjíríà, ẹ máa gbọ́ mi. Bàbá ní kémi ṣàánú òun, kí n fóun lówó. Ó lè jẹ́ pé bàbá pẹ́ gbọ́n mi, mo ò lówó kankan tí n lè fún yín nítorí pé ọmọ yín lówó lọ́wọ́, ó dẹ̀ lókìkí, oníkà everybody dẹ̀ mọ́ káàkiri tó dẹ̀ wọ̀n sí gbogbo aráyé. Àmọ́ nǹkan tẹ́mi lè ṣe fún yín ni pé tí bá gbé yín sórí social media, ó máa dé oko adélé o, everybody á mọ bí nǹkan ṣe ń lọ o. Tó dẹ̀ pé ìwọ̀nba nǹkan táwọn èèyàn ní bọ̀, ẹ mú sùúrù o, pé ìwọ̀nba nǹkan táwọn èèyàn ní lágbára káàkiri àgbáyé, wọ́n máa bẹ̀rẹ̀ àti máa pè wọlé, wọ́n á dẹ̀ máa ṣàánú yín o. Àmọ́ mo ò fi yín tọrọ owó o, ẹ jẹ́ kó yé yín o. Bọ̀ nǹkan tẹ̀mí fẹ́ ni pé mi ò fẹ́ kẹ́ kú bẹ́ẹ̀ ṣe sọ fún mi pé ẹ ti rò pé kúté tẹ̀lé ń ké sí mi lọ́rùn ní báyìí báyìí bá ṣe ń ṣe kíní ìjọ Wednesday, pé mi ò fẹ́ kẹ́ kú lórí tèmi sáré ṣe fún yín o. Àwọn èèyàn dẹ̀ bẹ̀rẹ̀ àti máa pè ṣó ní bárẹ́, ṣó ní bárẹ́ tó kíní kan kìnìkan, kí ló ṣe máa ló, nítorí máa ló lọ́ máa ń pè wọ́n ní tẹ̀mọ́ ìyẹn fàtà ọdún sí bàbá àjàkẹ́. Máa ló máa ló máa ló máa àwọn èèyàn dẹ̀ bẹ̀rẹ̀ àti sáré máa pè. Ẹni tó pè wù láti France ó pè mí, àjọ wà náà ni àwọn náà, bàbá náà bá sọ̀rọ̀. Ẹni tó pè wọlé láti Amẹ́ríkà, ẹni tó pè wọlé láti UK, ẹni tó pè láti Nàìjíríà náà, ṣẹ́ǹtì tó ní kálukú ní ọjà tiẹ̀ wo kọ́kọ́ tiẹ̀ fi sáré sustain pé àwọn ò lówó, but àwọn ò gbọ́dọ̀ gbọ́rùn nǹkan bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí èèyàn tóun náà jẹ́ gangan nísàlẹ̀ Èkó, torí bàbá ẹ̀ gbajúmọ̀ ni bàbá ẹ̀, kò sówó tó lè fún bàbá ẹ̀, ọmọ náwó náwó ni bàbá ẹ̀ náà tẹ́lẹ̀tẹ́lẹ̀ kí gbogbo nǹkan tó rí bó ti rí. Bàbá ẹ̀ ọmọ jáde jáde dẹ̀ ni ó gbafẹ́. Gbogbo ẹni tó tún wá ń sọ káàkiri pé ó ń kówó fún bàbá ẹ̀, ó ra lé 300 million, fake news ni o. Ẹ má tẹ̀lé wọn o. Kò gbowó kankan fún arákùnrin yẹn o. Ẹnu ìjẹta yìí mò ń yọjú sí bàbá yẹn torí pé ó ń ké ni. Èmi ò dẹ̀ fẹ́ kí nǹkan kan ṣe ní gbogbo nǹkan tí mò ń ṣe. Mo dẹ̀ mọ̀ pé ọmọ Nàìjíríà bá mi ràn án lọ́wọ́, mo ò dẹ̀ ní jẹ̀bi lórí ọ̀rọ̀ yìí. So ẹ jẹ́ kọ́rọ̀ mi yé yín o. Gbogbo ìsọkúsọ táwọn èèyàn sọ yẹn, kọ́ jókòó ara wọn jẹ́ o.
Ọmọ story Àṣàkẹ́.
Tí ò bá mọ nǹkan, èèyàn máa story Àṣàkẹ́ tó ń sọ pé bàbá yẹn gbélé kò gbélé o. Ẹ máa bọ̀ lọ́dọ̀ wa ń sàlẹ̀ kó kẹ́ wá gbọ́ story rẹ̀ yìí tẹ̀ mọ́.
What do you mean, Feyisara? Why would a woman leave her daughter in the first, her son? Why would a woman abandon her son for a man to raise? Ṣojú olójú lè dàbí ojú ẹni. So because she was going to marry, you are not even sure if the man has the mental stability to raise that child alone. You don't care. You are so selfish because you want to get married to another man. You now left your only child to that man, a 3-year-old. The same woman tó ń sọ fọ́mọ ẹ̀ pé bàbá ẹ̀ ní kí n lọ ṣẹ́yún ẹ̀, nǹkan táṣàkẹ́ kọ lé nìyẹn. So báwo lẹ ṣe ń sọ̀rọ̀ báyìí? No. It's not done anywhere. Any responsible woman will not leave his or her child behind because she's going to get married to another man. Why did his mom not take the child with her? Why did she leave him?
I love your contribution.
Eh?
God bless you. God Who does that?
Why did she leave him? What responsible woman does that because she wants to get married to another man? You now abandon ọmọ kan ṣoṣo tó bí.
My sister, My sister, Let me quickly buttress your point.
Ah, no.
Let me quickly buttress your point. So can you see what is going on now? I think you hear from the horse's mouth. I am the main person, Shonibare Mustapha Abiodun.
This is the man that brought his dad online.
The man on social media.
The dad's brother. The story is coming from their family. That's the person on the phone right now telling us the narrative of nǹkan tó ṣẹlẹ̀ pé it was actually Asake's mom who left a 3-year-old boy with her husband and went to marry.
Yes, Àṣàkẹ́ náà jáde
Story yẹn ò ń ṣe nǹkan tó bò. She got married to Musiba Walani. Musiba Walani, ẹgbẹ́ orin tó ní Musiba Walani kan gbà yẹn pé ìyàwó tẹ́nì kan kọ̀ sílẹ̀ lẹ́nìkan dọ̀bálẹ̀.
Nǹkan dọ̀bálẹ̀ ló tún níyẹn lòun máa fẹ́. Ẹ̀yin nìyẹn, ayé nìyẹn, ẹ sì máa ṣe lọ. Ẹ̀yin nìyẹn, ayé nìyẹn, ẹ sì máa ṣe lọ.
Ṣẹ́gbọ́n. The song was actually directed then towards Asake's dad because he married his woman. But look at the story they put out there. Tó ń sọ pé another story la gbọ́ tí wọ́n, ah ah, come on. Come on. Come on, he tried his best to have even accepted the child, but the story tó ń gbé síta, tí Àṣàkẹ́ ń gbé síta, ni pé Àṣàkẹ́ kọ lórí wall rẹ̀, bóyá ẹlòmíì, bóyá admin ló wá kọ pé "You abandon me."
You did not pay, you did not.
Ìgbé láì.
Ó sọ pé you don't have a dime in my education. You did not contribute a dime to my education.
Irọ́ ni gbogbo ẹ̀. Kò rálé kankan fún bàbá ẹ̀ o, kò rálé 300 fún un. Rented apartment ni bàbá ẹ̀ ń gbé, wọn ò dẹ̀ sanwó lé o. Ọgbọ́n always bẹ́ẹ̀ yẹn bẹ́ẹ̀ yẹn bẹ́ẹ̀ yẹn.
Bàbá ẹ̀ sì jẹ́ wọlé.
Ọmọ ẹ̀gbọ́n ti bí òbí máa ń sọ̀rọ̀. Kò sí nǹkan kan sóò kó má máa parọ́ o. Kan táwọn èèyàn bá mọ̀, káwọn èèyàn má máa sọ.
The mom is not ready to talk. We've actually sent people. The mom is not ready to talk. The mom is not ready to talk.
Ẹ kò ní sọ̀rọ̀ náà ṣe.
She's not ready to talk. Trust me, I have sent people forward. She's not ready to talk. The mom wouldn't come online. They are trying to patch the mess indoors. But these are people that are so close to the family. This is actually the man. Ọmọ Èkó ni wàá wá wọn jáde now. Come on. I have made effort.
Mo rí báwọn gan náà ṣáìdì wa làwọn náà wà. Lèmi náà fi ṣe nǹkan tí mo ṣe yìí. Ọ̀nà náà sí òkò yẹ kí n tiẹ̀ dáhùn rárá rárá. Bọ̀ mo mọ̀ báwọn èèyàn dákú àwọn náà ọ̀nà àbí àbẹ̀mí náà ṣe jáde tán pé kò sí nǹkan tó jọ, kò sí nǹkan tó jọ, so àwọn lọ́lẹ́nu wọn kọ́ máa sọ lọ.
Nísìn Àṣàkẹ́ náà tó ti wá fi ọmọ títí ẹlẹ́sìn tó pé ọ̀dọ̀ bàbá Àṣàkẹ́ lọmọ táṣàkẹ́ ń gbé, ṣé òun ò gba ọmọ tí Àdíjà bí fún yẹn ni, àbí kí ló ṣẹlẹ̀?
Ẹ ìgbà tí ó gbé Àdìjá ní condition pé kó máa dábù to her mom's tune, ìyẹn dẹ̀ ní òun ò lè dábù sí pé ìwọ nǹkan tó bá fẹ́ fóun, tó bá ti lè fóun direct, tó ní kò yẹ ṣẹ̀ máa lọ worship ìyá is not done. Ó jẹ́ gàrí lòun mu tóun ò rómi fi mú, ó tẹ́ òun lọ́rùn. So nǹkan tó fa gbogbo ọ̀rọ̀ yẹn nìyẹn.
Wọ́n sọ bẹ́ẹ̀.
Ìjẹta bẹ́ẹ̀ ọmọ yẹn ó pọ̀ incident ni pẹ̀lú nǹkan tèmi ṣe fún bàbá.
Wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n ní ọmọ táṣàkẹ́ gangan bí fún ara ẹ̀ pé 11 years ní ìjẹta, àbí?
Bẹ́ẹ̀ni.
11 years, ọmọ yẹn ò dẹ̀ bá gbé rí, òun náà look after ọmọ ẹ̀, ó dẹ̀ point bad finger sí bàbá títí ẹ̀.
Ọmọ yẹn kọ́kọ́ máa ń sọ náà, ọmọ yẹn kọ́kọ́ máa ń sọ pé bàbá òun ti abandon òun, so ọmọ òun máa ń sọ pé òun tiẹ̀ fẹ́ gbẹ́ ní tìǹbù báyìí. So
Ó ga o. Ẹ ṣé gan ni, brother, máa message yín.
So ẹ̀ẹ́dì ẹ̀ lè ní ṣe because mi ò fẹ́ kó kú, because bí bàbá ṣe rí.
Wọ́n ní bàbá threatening pé ó sún bàbá, pé bàbá fẹ́ lóun máa commit suicide níbi tó ń lọ, pé ilé ayé ti sóhun, pé because òun ò rí ọmọ òun Àṣàkẹ́, kò lùgbà, kò tọ́jú òun, kò check on òun, pé attention ẹ̀ lòun kọ̀ fẹ́, pé kò dẹ̀ gbé fóònù, ó dédé abandon bàbá ẹ̀ fódìdí ọdún 2, over 2 years gbáko, ọdún 3 láti 2022, ó gbé call bàbá ẹ̀. Bàbá ẹ̀ dẹ̀ wà lórí àìsàn. Ṣé tí bàbá yẹn bá kú ń ṣe wá tó ṣe ẹ̀ tó gbogbo ẹ̀, owó tó yẹ kó fún lójú ayé ẹ̀, tó yẹ kó tọ́jú ẹ̀fẹ́, tó yẹ kó fi wọ́n fún bàbá tó gbà ẹ̀ ńgbà tí ìyá gbé ẹlẹ̀ tó lọ fi ọkọ mi, àṣé bàbá ẹ̀ gangan ló gbà sọ́dọ̀ òun náà ń sọ tẹ́ ń gbọ́ yìí pé bàbá gangan ni victim ń bíbà yìí. Òun nìyí ẹ̀kọ́ dédé já ọmọ lẹ́fun lọ́mọ tó paint picture pé bàbá òun lòun ò fẹ́ òun, wọ́n lọ́dọ̀ bàbá ẹ̀ ló gbé.
Irọ́ ni, irọ́ ni o.
Bàbá ò ṣe nǹkan kan fún whatever it is. Ìwọ tí ìyá ẹ̀ abandon ẹ láti age 3, ọkùnrin mélòó ló lè dá tọ́mọ? Ọkùnrin mélòó ló lè dá tọ́ ọmọ láyé tá a wà?
Ẹ máa bọ̀ lọ́dọ̀ wa ń sàlẹ̀kọ̀, kẹ wá get fact. Ẹ máa bọ̀ ń sàlẹ̀kọ̀, kẹ wá get fact.
You see, ẹ gbọ́ pé wọ́n ní ká wá bá bàbá, ká wá interview bàbá, ká wá gbọ́ fact lẹ́nu bàbá gangan from the horse's mouth, ká wá bá àwọn ará àdúgbò sọ̀rọ̀. Kí lorúkọ àdúgbò bàbá ẹ? Hold on, ẹ brother mi, kí lorúkọ àdúgbò tí Àṣàkẹ́ dàgbà sí yẹn náà?
Ojú Olókun gangan ni, bọ̀ Ìsàlẹ̀kó náà ní gbogbo ẹ̀.
Ojú Olókun ló dàgbà síbẹ̀, nílé wọn wà.
Bẹ́ẹ̀ni.
Ibẹ̀ ni bàbá ẹ̀ ti raise ẹ̀.
Ilé bá níyà ojú bàbá Àṣàkẹ́ àti ìyá Àṣàkẹ́, ẹgbẹ́ ara wọn níṣẹ́ rí. Ojú Olókun yẹn, nǹkan kan tó common bẹ́ẹ̀ ni pé intermarriage ló máa ń ṣe, wọ́n máa ń fẹ́ra wọn bẹ́ẹ̀ ni.
Wọ́n máa ń fẹ́ra wọn ní lẹ́kọ̀ọ́, bẹ́ẹ̀ ni.
Wọ́n máa ń fẹ́ra wọn bẹ́ẹ̀. Ojúròwò yẹn gangan, ojúròwò là ń pè bẹ́ẹ̀ yẹn, tẹ́rìtì yẹn, ojúròwò, ojú Olókun, ojúròwò, ojú Olókun, ojú Olókun ni ọ̀dọ́ tiwọn, ojú Olókun.
Wọ́n ní ṣàṣàkẹ́ nìkan ni bàbá ẹ̀ bí.
Òun nìkan kọ́, òun nìkan ló bí fún yẹn. Ó dẹ̀ sì ti ní àwọn méjì tíyàwó tó wà nílé náà bí, àwọn yẹn wà lásù.
So ọmọ méjì péré náà ni from stepmother tó tó Àṣàkẹ́. Ìyá ọmọ yẹn náà, ọmọ méjì náà ló bí ìyàwó bàbá wọn, just two. Kò ṣe pé bàbá ẹ̀ fẹ́ yàwó mẹ́fà, márùn-ún.
Bàbá o, no, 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 no.
Ṣe gbọ́?
Èèyàn tó dẹ̀ gbafẹ́ ni bàbá ẹ̀, èèyàn tó gbafẹ́ ni bàbá ẹ̀. Well dressed man tó bá múra tán fún yẹn náà, ẹ̀ máa wò pọ́kùnrin tán, but tọ́lọ́run bá lóun dé, ìgbà dé ni. Ó ti ń náwó káṣàkẹ́ tó wáyé, ó náwó.
Wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n ní bàbá ẹ̀ náwó náwó ni bàbá ẹ̀ pọ̀ ẹ̀, ọmọ jayéjayé lẹ̀gbọ́n yẹn.
Nǹkan tó kọ̀ dé, ìgbà yí padà ni, ìgbà yí padà.
Wàá gba ìwọlé sápẹ́ tó ti mọ̀ bẹ̀ ibi ìgàdúgọ̀ràn, àbí?
Bẹ́ẹ̀ni.
Ok, ṣé Àṣàkẹ́ nìkan ni ìyá títí ẹ bí?
Ẹ ló bí fún bàbá ẹ̀.
Ìyá ẹ̀ náà bímọ síta.
Ó bímọ sí, ó bímọ Fálàní yẹn, musician yẹn.
Ó bímọ fún Musiba Wàlà ni. So what are we talking about here?
Ẹ Musiba Wàlà. So
So Àṣàkẹ́, ìgbà tí Musiba Wàlà ní àwòwá, ìgbà tí Musiba Wàlà ní ò fẹ́ yẹ ẹ̀ mọ́ ń sìn, ohun Àṣàkẹ́ pé kí bàbá òun padà lọ fẹ́ ìyá òun, àbí kílẹ̀?
Bẹ́ẹ̀ni.
Ó gbé bàbá ẹ̀ condition pé kó padà fẹ́ màmá òun.
Ó ti fẹ́ lómi o, ó ti fẹ́ lómi.
Ó tún ti fẹ́ lómi, ìyá ẹ̀ tún ti fẹ́ lómi lẹ́yìn Musiba Wàlà ní. Ṣe gbọ́?
Ó ti fẹ́ lómi.
Ó ti fẹ́ ọkọ kẹta.
So who does that? Àwọn èèyàn dẹ̀ ń sọ garbage kiri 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 kiri. Kò sóbì tó máa wà position tí bàbá ẹ̀ máa wà. Tó even kọ́ máa lówó lọ́wọ́, kó ṣàtì ẹ̀ máa wá wò òun, kó máa wò òun. Irú èmi tí ń bá yín sọ̀rọ̀, bàbá tèmi náà sick náà àti 2020, máa débẹ̀, máa lọ fọ̀gbẹ́ ẹ̀, máa lọ clean ẹ̀, máa feed ẹ̀. Orí bẹ́ẹ̀dì náà ló máa wà. Mo ò lówó lọ́wọ́ náà, but mo mọ̀ pé èmi náà ní Ẹ̀sán èmi náà bá àwọn ọmọ.
Ẹ̀ ń yọjú sí, ẹ̀ ń ṣáájò.
Èmi náà lọ́mọ, nítorí pé mo mọ̀ pé ẹ̀san ni ó máa ké. Ó bá fi gbogbo ilé ayé yìí kọ́rọ̀ jọ, ọmọ tiẹ̀ náà máa ṣe fún ẹ. Ìdájọ́ ọmọ dẹ̀ ní ìdájọ́ bàbá àtìyá kò sí lọ́wọ́ ọmọ.
Kò sí lọ́wọ́ ọmọ, bẹ́ẹ̀ ni.
Èèyàn kì í jẹ́ kí fame kó
Kí fame kó wọ̀yàn lórí, bẹ́ẹ̀ ni.
Ṣe rí òkè tá máa ń wà yẹn? Ẹ gbọ́ mi mà, ṣe rí òkè tá òkè tẹ́dà máa lérò pé òun gùn yẹn?
Bẹ́ẹ̀ ni.
Òkè nira àti gun, tó bá rí gun lórí gun o, àánú ò lè wà lókè títí láéláé o. Ẹ wo àwọn Two Face, àwọn two, ẹ wo Two Face nísìnyí o. Davido, Burna Boy, Wizkid, àwọn mẹ́tẹ̀ẹ̀ta ló ń top chart nísìnyí o. Ẹ wo Two Face nísìnyí, àwọn èèyàn ò gbórin ẹ̀ mọ́ o. Tó bá tún yá, wọn á tún gbórin ẹlòmíì o. Orin Àṣàkẹ́ láwọn èèyàn tún gbọ́n sí o, kò ní wálẹ̀ o. Àbúrò mi ni o. Tó bá yá, wọn á tún gbórin ẹlòmíì. Wọ́n lọ́n ṣe sọ̀rọ̀ ilé ayé.
Ìgbà ò lọ bí òréré lẹ̀ ń sọ yẹn, pé ìgbà ò lọ bí òréré.
Nǹkan tó ṣùọ̀
Ó ń dùn fún lẹ́ni kó rántí aráalé, torí tó bá dọ̀la.
Ikú gangan ló ṣọ̀fọ̀ everybody o. Kò dẹ̀ ní sọ fún ẹ pé jọba òun máa mú ẹ lọ o. Àmọ́ jẹ́ kó sọ̀rọ̀ ẹ tó bá sí mọ́, tó bá dẹ̀ tún wà náà, tó bá sì lọ opportunity tó sì ń mí, jẹ́ kó máa sọ̀rọ̀ ẹ ní ti dáadáa. Ọ̀rọ̀ bàbá ẹ̀ ọlá pé bàbá ẹ̀ dá sẹ́mi náà, lèmi náà ṣe nǹkan tèmi náà ṣe fún. Ká ní bàbá ẹ̀ náà dá sẹ́mi náà ni, èmi náà ní ìrànlọ́wọ́ yìí mo ní ṣe fún. Mo dẹ̀ dúpẹ́ pé ìwọ̀nba àtọrọ owó fún bàmá àwọn èèyàn condition yẹn, wọ́n ń fún ní nǹkan tó máa jẹ bí ó tẹ̀ ẹ́ bá díẹ̀, wọ́n ń fún ní nǹkan tó
Tọmọ ẹ dẹ̀ lówó, kọ́lọ́ ń kẹ́ ọmọ ẹ̀ tó wá dẹni tó ń dáwó fún káàkiri. So mọ́tò tí Lexus 350 táṣàkẹ́ rà fún bàbá ẹ̀ yẹn, mọ́tò yẹn sì wà ń bẹ̀ bí tí bàbá yẹn park ẹ̀ sí tí ò fọwọ́ kàn.
Ó wà ní tó bàjẹ́.
Kò ṣe pé wọ́n tà á.
Ló fẹ́ gun mọ́tò kirikiri, kò ta mọ́tò.
Kò fowó epo lẹ̀, kò fowó oúnjẹ lẹ̀, o dẹ̀ fẹ́ kí bàbá ẹ̀ máa gun mọ́tò, fẹ́ create impression, but o look after maintenance, kò sí fẹ́ni tó sick, ẹni tó ní stroke.
À ń pe tricycle kan, à ń pe tricycle kan lọ́dọ̀ wa ní Sàlìkò. Márúwá, márúwá ni bàbá máa gbé lọ inú phase yẹn. Tó bá wá sí Sàlìkò alẹ́ yìí náà tó fẹ́ lọ ti fi wọ́n lẹ̀, márúwá náà lọ gbé lọ.
Wọ́n ti wá sọ́dọ̀ yín lálẹ́ yìí?
Adédìjà Adélé Road.
Nínú márúwá, wọ́n gun márúwá kiri inú Èkó.
Èmi lọ wò wọ́n.
Ọmọdé ń lo ẹ́ńjìnì, ọmọ ń lo mọ́tò gidi.
Mo lọ wò wọ́n, márúwá lọ gbé lọ. So kí mo báwo lọ ṣe fẹ́ gbé mọ́tò? Sẹ́ni tí ó ní stroke ló fẹ́ gun mọ́tò tí ò rò ń jẹjẹ ló fẹ́ fowó repo? Ló fẹ́ fowó repo.
Ẹ ṣó ní bárẹ́ ló ń sọ̀rọ̀? Ẹ gbọ́, ẹ wọ́n tún béèrè pé ta ló ń sọ̀rọ̀, àwọn kan.
Ṣóní Bárẹ́ Mustapha Abiodun Dòdò, Ṣóní Bárẹ́ Mustapha Abiodun.
Wọ́n ní Dòdò.
Mo bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí.
Ẹni tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀, ẹni tó gbé bàbá ẹ̀ wá ní it's online.
Èmi kọ́kọ́ ni the main actor of this issue. Ṣóní Bárẹ́ Mustapha Abiodun, Ṣóní Bárẹ́ Mustapha Abiodun Dòdò, ọmọ bíbí inú Ìsàlẹ̀ Èkó lèmi náà. So bàbá Àṣàkẹ́ dẹ̀ ní ẹ̀gbọ́n mi ni wọ́n ládùúgbò wọn, ọ̀dẹ́ ń ṣàlejò sí mi, nítorí pé ìwà táwọn náà wù fẹ́mi náà lèmi náà san wọ́n padà yín. Wọ́n jẹ́ yàn tó dáa sí gbogbo wa ládùúgbò. Ẹ máa bọ́ Sàlẹ̀kó kẹ́ wá ṣe fáìnì, kẹ́ wá gbọ́ nǹkan táwọn èèyàn máa sọ pa bàbá ẹ̀. So bàbá ẹ̀ náà ń ṣe aṣàlẹ̀ jẹ́ bẹ́ẹ̀ náà, nǹkan tó dé ni òbọ̀.
Nǹkan tó dé ló ní kán wá mọ̀ òun.
Nǹkan padà.
Ó dà.
Òun ló fa gbogbo eléyìí o.
Tó bá di ọ̀la.
Kọ́mọ Nàìjíríà kọ́ bá mi ṣàánú bàbá yẹn, má jẹ́ kó kú o. That is my own o.
Ẹ ṣe. Tó bá dọ̀la, màá try kí n bá dá bàbá ẹ̀ sọ̀rọ̀ gangan one on one. Màá pè yín lọ́la.
Kò sí ọ̀la.
Ẹ ṣé gan ni, God bless you, mo dúpẹ́ o.
Okay, ẹ take care.
Ẹ ṣé. Oh my God, I just wanted you guys to see. I need to go back to where I'm lying down on my couch. When I eventually got the guy home, mo fẹ́ kẹ́ fetí ara yín gbọ́. Ṣóníbárẹ́ Dòdò Mustapha, Ṣóníbárẹ́ Dòdò, òun la bá sọ̀rọ̀ tó ń sìn. Gbogbo àwọn ọmọ ọdún àwọn ọmọ ìsàlẹ̀ Èkó, gbogbo ibi tó ń gbé yẹn. Ṣe rí gbogbo yín, ẹ máa try láti calm down. And you see, let me tell you, the last person you want to grant all of you interview will be the mom. The mom has been married three times now. After she left Asake's dad, she has married Musibau Alani, ọmọ kékeré. She has also left Musibau Alani, married another man. Ẹni tó ń sọ̀rọ̀, that is why he is backing all he says with his name, pé òun lòun sọ̀rọ̀, because àwọn ọmọ Èkó ò ní tìjú, wọn ò ní nǹkan kan tán hide. Tẹ́ bá fẹ́ gbọ́, you people, ẹ ṣe rí ways ẹ̀yìn kan, kò ń ṣe ways àwọn ọmọ Èkó. Ọmọ Èkó máa là á mọ́lẹ̀ fún yín. They are so straightforward. Wọ́n lè crazy o, but they are not people wọ́n ń ṣe hanky panky o. Ìhun tí mo like àwọn ọmọ Èkó fún yẹn, bó bá ṣe rí inú wọn, wọ́n máa là á mọ́lẹ̀ gbùn. And for the mom to have left his dad, to have left Asake at 3 years old in his dad's care, ẹ gbàgbé ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀. Tí ọkùnrin bá dárè sí ọmọ, tó bá bẹ́ẹ̀ dárè sí ẹ̀ fọ́dún 5 lásán, ẹ má sọ pé ẹjọ́ bímọ. Now you see, look at the story t'Àṣàkẹ́ put síta, bí ẹni pé láti day one bàbá òun kọ oyún òun. But these are people, kò ń ṣe just bọ̀bọ̀ tó sọ̀rọ̀ sí Ṣóníbárẹ̀ yìí ló sọ. Àti rí a lot of people tó ń comment lórí show mi earlier on tó ń sọ pé it is a lie that the mom left him, abandoned him at the age of 3 in his dad's care. Come on, what are you people talking about? Kí lẹ rò pé ó fẹ́ ṣẹlẹ̀? Of course, after a while, a man too will look for a woman tó máa help òun bá òun tọ́ ọmọ yìí, ọmọ tán jùlẹ̀ sọ́run ọkùnrin lọ́dún 3. O ẹ̀ẹ́dẹ̀ gbọ́ tí bọ̀bọ́ yẹn sọ pé, mo sọ fún yín, mo kọrin yẹn síta, mo ní who can relate? Àwa jó sí orin Musiba Àlàní ọmọ kékeré nígbà táwa ń kékeré. Ìyàwó tẹ́nìkan kọ̀ sílẹ̀ lẹ́nìkan ń dọ̀bálẹ̀ tó tún níyẹn lòun máa fẹ́. Ẹ̀yin nìyẹn, ayé nìyẹn, ẹ sì máa ṣe lọ. Ẹ̀yin nìyẹn, ayé nìyẹn, ẹ sì máa ṣe lọ. We were younger then, because obviously àwa ò ṣáà ń ṣe generation àwọn bàbá Àṣàkẹ́. Wọ́n sọ pé bàbá Àṣàkẹ́ gangan ni Musiba ọmọ kékeré ló kọ orin yẹn fún, pé òun gbà ìyàwó ẹ̀, pé ìyàwó téèyàn kọ́kọ́ lé òun làwọn kan fẹ́. Now, for every reasonable woman, like I said earlier on, bó o bá máa kọ́kọ́, má gbé ọmọ ẹ lẹ́ẹ̀lé ọkọ.
Kí story yẹn má bàdà báyìí. But look at how the dice rolled and still favoured the mom. He built a house for his mom. A man, his dad, that was struggling hard to raise him alone from the age of 3. He rented an apartment. He rented an apartment. Just leave this one. I don't want to. He rented an apartment. You okay? I'm online. He rented an apartment for his dad ní Adéníjì Adélé. He now bought a house for his mom. Ìyẹn obìnrin tó abandon ẹ̀, tó gbélé ní ọdún 3, tó lọ fi ọkọ. Musiba Alani tí wọ́n ní ìyá ẹ̀ wà lọ fẹ́ gbà náà. Ṣó wà pẹ̀lú Musiba Alani ìgbà wo láyẹn? Wọ́n ti jọ́ tún jálẹ̀. Now Musiba Alani ti wá jáyẹlẹ̀. This guy said what Àṣàkẹ́ wishes for ni pé kí bàbá òun padà lọ fẹ́ ìyá òun nísìn lẹ́yìn ọkọ mẹ́ta. Kí ìyá bàbá òun, ọkùnrin mélòó yìí, mélòó lẹ lè ṣe? So just because ọmọ ẹ̀ is okay, ó ń fún ẹ lówó. Orí ìta gbangba ló ti ń sọ yìí náà. And the guy said we should come to Lagos Island ourselves, ká má jẹ́ kán package nǹkan kan fún wa lórí street, pé ẹ wá fúnra ara yẹn, wá interview gbogbo àwọn ọmọ Èkó proper. Ẹ gbé bàbá fúnra rẹ̀ wá, ẹ jẹ́ kán sọ sórí ìyá Àṣàkẹ́ fún yín àti bàbá Àṣàkẹ́. Ẹ gbàgbé gbogbo shit àwọn ọmọ Èkó. Ẹyọ kan tí mo mọ̀, ọmọ Èkó ya wèrè gan. Bó bá ṣe rí, ọmọ àlámọ́lẹ̀ lójú yín. Ejò oníṣẹ́ nu oníṣe bí lifestyle wọn ti wà ní tó bá máa ṣe máa ṣe. But what are you talking about? The mom has remarried three times. She did not just remarry and go with Asake. She left Asake at the age of 3 years old. This same man tó ní stroke, bàbá tẹ̀rí tó jẹ́ bàbá Asake, òun nìkan ló tún dá tọ́ ọmọ táṣàkẹ́ bí. Àṣàkẹ́ wọn ló fún yàn lóyún 11 years ago. He refused to accept the baby. Òun náà sọ pé ọmọ yẹn ń jẹ́ Zinat, pé Àdíjà nìyẹn ń jẹ́. It was bàbá Àṣàkẹ́. Bó ṣe ní stroke, ọwọ́ ẹsẹ̀ tójú kan ti fọ́, bàbá yẹn náà sọ pé ó tún bá tọ́ ọmọ tó bí síta, ọmọ tó fún yàn lóyún. Wọn ló sọ pé òun ò lè fẹ́ ọmọ yẹn àfi tọmọ yẹn bá dá sòtíùnù màmá òun. Ọlọ́mọ tó dẹ̀ fún lóyún sọ pé òun tó bá fẹ́ fẹ́ òun fẹ́ òun, kò sí ìgbà tóun bá ń dáhùn sí tune màmá mi mọ̀ bóyá wọ́n ń try láti manipulate ẹ̀ nàbí kan subdue ẹ̀ sábẹ́ wọn. But they said the girl said òun wò rárá dúró ti bàbá ọkọ òun bẹ́ẹ̀ yẹn. So wọ́n ní bàbá ọkọ ẹ̀, which is this man nínú ilé tó ń gbé ládé níjì Èkó, wọ́n lóun ló ń bá tọ́, òun ló ń bá Ṣàkẹ́ tọ́jú ọmọ tá Ṣàkẹ́ bí síta. Ọ̀rọ̀ lẹ́ ń gbọ́ yìí náà. Ṣe expect kan ṣe wàá máa bá yín individually lẹ́yọ kọ̀ọ̀kan ni? But where are all the women who say the man is bad? The man is bad, but you left a 3-year-old baby with him. Kí ni iṣẹ́ ìwọ òbí obìnrin tó fi odidi ọmọ 3 years old, ọmọ kékeré ìròbó, tó wá fi yẹn lẹ̀? Ẹ fi gbogbo story yẹn lẹ̀ náà. Wọ́n gbọ́ èèwọ̀n èèyàn tó mọ story wọn náà sọ pé ẹ lọ bèrè má ló pé kò ń ṣe àtọrọ jẹ. Àwọn ẹ̀gbọ́n yòó ń ṣe ẹni tí wọn ò rí ṣe. Ohun tó dé ló ní kán wá mọ̀ òun. Àwọn ọmọ Èkó ò bá yín sínú gbogbo ẹ̀ṣẹ̀ ń pọtí lẹ́kìn to gain sympathy. Ọmọ Èkó ya wèrè gan. Tó bá broke kọ̀nà kó wá bá òfọ́ta ẹ̀, wọ́n lè decide láti kú pé kọ̀nà yẹn kíkú máa máa wọn lọ, kọ̀nà káwá forí balẹ̀ fọ́ta wọn kì í ṣe wọn lick ass. Mo máa ń sọ tipẹ́tipẹ́ fún yín pé ọmọ bá ní àtọ̀rọ̀ ni wọn. Ọmọ Èkó no dey lick ass. Bóyá ẹ̀yin tẹ́ ẹ wà lórí social media, ẹ mọ trait àwọn ọmọ Èkó proper. Wọn lick ass o, wọn ò mọ ṣe o. Ibi tó bá ti tán sí, tó bá dé kó fẹ́ máa gbé anger sí shoulder, wọ́n já ẹlẹ́rìí, wọ́n tún bá tí wọ́n lọ nìyẹn síbòmíì. They no dey do that kind thing. Òun ni ó sọ yẹn pé okay, kí ló mú ìyá ẹ̀ fi ọmọ lẹ̀, ọmọ ọdún 3 fún lẹ̀ fún bàbá Àṣàkẹ́? Ṣọkùnrin lè dá tọmọ ni? Yes, obìnrin lè dá tọmọ, but ìwọ wo tó bá sú, ó máa lọ bí iṣẹ́ ẹni. Ìwọ ìyá tó lè dájú torí kò fẹ́ lọ fẹ́ ọkùnrin míì tó já ọmọ ọdún 3 lẹ̀ fọ́kọ, tó bá yẹ ọkọ yẹn náà máa wá ẹni tó máa bọ́ òun tó ọmọ. So the like they told us the story pé bàbá to now had to remarry, ó láti marry ẹnì kejì tóun náà fẹ́fẹ́, the second woman, pé sis tó ti bá tiẹ̀ lọ. But look at what Asake put out, that he never wanted his pregnancy, as if he never lived with his dad for one day. He was abandoned. That's the picture they portrayed up till this moment. A fi ṣẹ̀ṣẹ̀ gbọ́ gbogbo story dáadáa. Picture tí wọ́n portray fún wa ni pé ó já ọmọ ẹ ẹ bàbá ẹ̀ abandon ẹ̀, kò tọ́jú ẹ̀. But look at it, it is the other way round here. The dad was actually the one raising him from the age of 3, and before then they were together. So where is all the story of you never wanted my pregnancy, but your mom was with him together? Wọ́n ní ilé ìyá ẹ̀ ó dàbí agboolé kejì ní sílé bàbá wọn. Wọ́n sọ pé ládùúgbò ẹgbẹ́ ọmọ ọdún gànràn, wọ́n máa intermarry ni. Wọ́n like kan máa fẹ́ra wọn, wọn ò fi bẹ́ẹ̀ lọ síta, wọ́n máa ń fẹ́ra wọn ni. Ní gbogbo àwọn alágbolé ságbolé, ọmọ àdúgbò sádùúgbò náà máa ń fẹ́ra wọn, wọn ń lọ́ta. So wọ́n sọ pé hold on, fucking hell, ṣé ń gbọ́ mi? Wọ́n ní ẹni yìí nísìnyìí, òun àti ẹ̀ wọ́n jọ raise Àṣàkẹ́ wọ age 3 ni. Bọ́ nígbà tí woman náà máa lọ, tó máa lọ fẹ́ ọmọ kékeré Musiba Wàlà ni, wọ́n ní ṣe ló ṣe kí ni, ó já ọmọ sílẹ̀, ó já Àṣàkẹ́ sílẹ̀ fún bàbá ẹ̀, ó dẹ̀ bá tiẹ̀ lọ. Obìnrin mọ̀rin ara wọn rìn. Ẹlòmíì, àwọn obìnrin tá à ń rí, ẹ jẹ́ n sọ fún yín, àwọn obìnrin míì ń go miles débi pé tí wọ́n bá fẹ́ kẹ̀yìn ọmọ sí bàbá ẹ̀, káwọn nìkan fẹ́ máa dájọ́ ọ̀rọ̀ bẹ́ẹ̀, wọ́n lè ṣe dáadáa. Ó ń ṣẹlẹ̀ láyé kan táwa yìí, kò sí nǹkan tá à ti gbọ́ rí. Wọ́n á kẹ̀yìn ọmọ sí bàbá, kò ní rántí bàbá ẹ̀ mọ́, òun nìkan ló máa gbé sórí, because ó mọ̀ pé ìwà tóun wù, tọmọ bá rántí. Àwọn obìnrin míì ń ṣe dáadáa. Tọmọ ìbá fi lè rántí pé mo já òun lé at some point, mo lọ fọkọ, ọmọ wọn á brainwash ọmọ yẹn spiritually, wọ́n máa fine tune àtẹ padà sọ́dọ̀ wọn spiritually, tẹ́ pé kò ní rántí bàbá àbí kó rántí pé òun fẹ́ rebel against ìyá. Now, is it the bàbá tó tọ́jú ẹ̀ ó yẹ kó kálá báyìí, àbí ìyá tó gbé ẹ lẹ̀, tó já ẹ lẹ̀ ní ọmọ ọdún 3? Gbogbo tó bá ṣẹlẹ̀ sí ẹ̀yà ẹ̀ ló fà, because obìnrin wo ló ń gbé ọmọ ọdún 3 lẹ̀ Kí ni ò bá jẹ́ wàhálà yẹn tó gbé ọmọ ọdún 3 lẹ̀, tó jálẹ̀ sọ́run ọkùnrin? Ẹ̀yin social media, ẹ̀dẹ̀ gbọ́rọ̀, ẹ̀dẹ̀ bẹ̀rẹ̀ sí ní sọ oríṣiríṣi oríṣiríṣi. Èèyàn tó ń sọ̀rọ̀ kì í ṣara àtànà, òun gangan ló gbé bàbá ẹ̀ wá sóko ní láti hide ojú ẹ̀. Ó dẹ̀ sọ pé they are going to bring, I will try and push for Asake's dad to come. I will bring him. I will try to bring him. So all of you saying things that are not true about him can hear from the horse's mouth. As if the mom is sure of nǹkan tó fẹ́ sọ, she should come out too, since they want to make it messy. We are only bloggers. I don't like to do this, to come out and again and again and again. But I wonder why you, some of you women, find it so, so easy láti máa bash àwọn èèyàn, bash àwọn èèyàn. Nǹkan tó accuse bàbá ẹ̀ fún, òun kọ́ lòun náà ti ń ṣe yìí. Why is her child not, why is his child, why is his daughter not living with him? The same man you said is not good is the one helping you to look after your 11-year-old daughter. O lè máa send owó kó máa wò, but wọ́n ní nǹkan tí màmá yẹn fẹ́, bàbá yẹn fẹ́ ni pé at least yọjú sí mi, èmi ni mo bí ẹ, fìfẹ́ wọn, look after me, take care of me. Bàbá yẹn lè má lọ́dún 5 mọ́ láti lò, ó lè má lọ́dún 10 mọ́. Ṣé tó bá wá kú, ṣe máa wá dáṣọ ẹ wá ṣe gbogbo ẹ̀ lẹ́kọ̀ọ́ ní bàbá tó tọ́jú, tó abandon? Just like I said pé for no reason should any child anywhere judge his parents' behavior or reaction to one another, because ó mọ̀dí tí nǹkan yẹn fi lọ bẹ́ẹ̀. But ẹyọ kan tó establish yìí pé ìyá ẹ̀ já ẹ lẹ̀ lọ́dún 3, ó lọ fi ọkọ mi, ó bímọ síbẹ̀ yẹn, tó tún kúrò bẹ́ẹ̀, ó tún lọ síbòmí, ó dilé ọkọ mẹ́ta. Just like bọ́n ṣe sọ, ẹgbọ́n tẹ́ni yẹn sọ sí pé ó tún fọ́kọ mi lẹ́yìn Musibau kìíní o, Àlàní o, pé ó tún fi ọkọ mi o. Ìwọ ọmọ tó nírú background bẹ́ẹ̀ yẹn, ta ni ò bá máa tọ́jú òbí ẹ̀ bí ó ṣe wọ̀? Òràlé fún ìyá tó já ilẹ̀ lọ́dún 3. Ìyá ẹ̀ ló expose ẹ sí gbogbo ohun tójú ẹ̀ ò bá rí pátá, because òbí gidi máa ń di ọmọ ẹ̀ mẹ́yìn ni. Tígbìn bá fà wọ́n ní kara wọn, wọ́n ní àfàtẹ́lé, wọ́n dẹ̀ ní wájú wájú báyìí ní pẹ́pẹ́yẹ ń kọ́ ọmọ tiẹ̀ sí, adìyẹ ló ń da tiẹ̀ sẹ́yìn. Ìyá ẹ̀ náà mọ ohun tó máa dàbà, bẹ́ẹ̀ náà mọ ohun tó máa dàbọ̀, ohun tó dà lé ní wò bọ́ lọ ń ṣe kẹ́ ẹ̀. Tó bá jẹ́ pé ńgbà tí ìyá ẹ̀ já ẹlẹ̀ lọ́dún 3 fún bàbá ẹ̀, kí bàbá ẹ̀ náà má ráyè kó kí ẹ mọ́lẹ̀, kó lọ jù ẹ́ sílùú yín pé ta ló fẹ́ máa dá tọ́mọ oṣù 3, bóyá gbà yẹn ló lè lẹ́nu ọ̀rọ̀. Gbogbo ohun tó kọ́ ń pa bàbá ẹ̀, o kò wá spread línà ìwọ ọmọ ọ̀sàlẹ̀ Èkó. Àwọn ọmọ Èkó kọ́ máa fi ṣe ebú fún ẹ lọ ní títí dọjọ́ alẹ́. Níwọ̀ tó tún fún yàn lóyún nínú Èkó tó gbà tẹ́pẹ́ lómi ló tún bẹ́ẹ̀ tọ́mọ ẹ, ìwọ ló wá nawọ́ burúkú sí bàbá ẹ pé bàbá ẹ ò ṣe dáadáa. Báwo ni wọ́n ṣe mọ́ ṣe tó? Eh. Wole Sapeto said, "Abike, one thing I know about our Lagosian daddies, they don't play with their children, I swear." Ziba said, Ìyá Àṣàkẹ́ gave birth to two children for Alani Musibau and one is late, while the other one is alive. Imagine that. Àwọn èèyàn tó bú fún Musibau náà ò ṣe gbógun dání bíi tàṣàkẹ́. Àṣàkẹ́ tó wá jálẹ̀ fún bàbá ẹ̀ ní ọdún 3, òun làwọn kan wá ń sọ játijàti. Kò yẹ kó kọ̀ jálẹ̀ ló ń faṣẹ́. Ìwọ tó sọ pé wọ́n jẹ dòdò, ẹ gbogbo ọ̀rọ̀ tó pẹ́tì táṣàkẹ́ gan kọ síta bíi pé come on, pé sọmọ yẹn ò ronú ni. Ó sọ pé the food my mom is supposed to eat to get strength, láì ṣe pé ó ponú. Irú ọ̀rọ̀ kátikàti wo nìyẹn? Èèyàn kọ́ gan ni òde oúnjẹ jẹ rárá lẹ́yìn tán bímọ ni tán wà ní abandoned home gbogbo ẹ̀. Wọn ò léèyàn kankan tó tiẹ̀ máa gbóúnjẹ wẹ́lẹ́ wọn ń kú. Ìyẹn ti di dòdò. Ibẹ̀ láti mọ̀ pé rọ́wọ́ àbẹ̀ pé ìwọ tó sọ pé you said you don't want me, the child you asked them to go and abort, the same child tó kọ pé my father asked my mom to go and abort me, then where did the story of the dodo my mom was supposed to eat 2 days after she had me, àbí kí ló pé my dad ate the dodo, then how did your mom bring you closer to your dad débi pé 2 days after you were born, bàbá ẹ̀ tún jẹ dòdò tó yẹ kí yẹ jẹ? That is to say, the first line of allegation ẹ̀, second one ti tako the second line tó kọ pé you ate the dodo that my mom was meant to eat to gain strength. Ìwọ ló sọ pé uncle ẹ̀ ní bastard, you said you don't want me, my mom should terminate me. Then how did you come by to life débi pé o wà lẹ́gbẹ̀ẹ́ bàbá ẹ̀? Ìyá ẹ̀ just had you 2 days after and your dad was eating the dodo your mom was meant to eat. It means your birth ó ṣojú bàbá ẹ̀ ló ń jẹ́ bẹ́ẹ̀, and he was supportive. If he was not supportive, kò ní síbẹ̀ láti máa wò ìyàwó ẹ̀ ní ìyàwó tó ṣẹ̀ṣẹ̀ bímọ. Kò ojú ẹ̀ ò ní tó láti rí ìyàwó tó ṣẹ̀ṣẹ̀ bímọ débi pé ó máa jẹ dòdò ìyàwó ẹ̀. You check that out yourself. Ìwọ ló sọ pé bàbá ẹ̀ abandon ẹ̀. Ìwọ náà ló sọ pé dòdò tó yẹ kí ìyá ẹ jẹ kó fi gain strength, bàbá ẹ jẹ 2 days after you were born, àbí 2 hours ló pè. Then ọ̀rọ̀ yẹn kò jọra wọn. Ó sọ pé bastard, you said they should abort me, they don't want me. Tó bá jẹ́ pé he insisted on abortion ẹ ni totally, then kò yẹ kó poor present when you were born. It means a wrong story is being told somewhere. Somewhere, someone somewhere is manipulating your mind against your dad. Bẹ́ẹ̀ ni. Second one about 100 million and houses and house, because àwọn ọmọ Èkó náà sọ̀rọ̀, wọ́n ní kán lọ wọlé bàbá ẹ̀, wọ́n ládé ní wọ́n lọ́kadà ní bàbá ẹ̀ gbé, márúwá ní bàbá ẹ̀ gbé lánàá. Àṣàkẹ́, wọ́n ní bàbá ẹ̀ gbé márúwá nínú Èkó. Odidi bàbá Ọlọ́ládé máa ń gbọ́mọ lọ, ó bẹ́ láti márúwá mọ́ márúwá ní bàbá tójú ẹ̀kan ti fọ́, bàbá tó ní partial stroke. Wọ́n ló ra mọ́tò lóòótọ́ ní bọ̀tún mọ́tò, wọ́n ní mọ́tò, bàbá sọ pé mọ́tò wà níbi tó wà, pé mọ́tò tó gbé fóun tí ò sówó epo, tí ò sówó tóun máa fi jẹun, tí ò dẹ̀ yọjú sóun pé not even owó, because tóun bá pa àwọn ọ̀rẹ́ òun káàkiri ìlú òyìnbó, wọ́n á sì ràn òun lọ́wọ́ lẹ́kọ̀ọ̀kan, pé ó yọjú sóun pé òun miss ẹ gangan ni as a son. That's why I said the last time he set his eyes on you was in 2022. Why did you not go look for your father? Why did you not go láti lọ fulfill duty of a son?
He has paid his dues. When your mom abandoned you in his care, if he was not a good dad, bóyá ọ̀tẹ̀ ò bá ti kú lẹ́nìí. Àwọn ọkùnrin míì wà bẹ́ẹ̀ tó yẹ pé bí ìyá ẹ̀ ṣe gbé ẹlẹ́yìn, òun náà lọ sọ ẹ̀ dànù nìyẹn sí care home lọ́wọ́ kan straight, pé òun ò lè dá tọ́mọ. We know men like that. Ẹ wọ́n labọ̀rọ̀ jọmọ́lẹ̀ sí care mi, ó lọ gbé ẹlẹ́. Àwọn ọkùnrin míì, they will walk away, àbí kán ti gbé ọmọ yẹn bẹ́ẹ̀, kán lọ ju padà sọ́dọ̀ ìyá bàbá ẹ̀ àbí ìyá ìyá ẹ̀ àbí nǹkan kan, pé obìnrin ṣe máa kọ mọ́lẹ̀ ní care àwọn. But your mom left you in his care, young man, ọmọ 3 years old. If your mom could be that heartless láti fi toddler, ọmọ kékeré, ọmọ 3 years old, why are you now lashing out so bad on your dad? What did you do to your mom that left you at the age of 3? What did you do to her? You built her a house to say thank you for leaving you in your dad's care at the age of 3? You pamper. Wọn lè máa gbé màmá ẹ lọ sí umura, màmá ẹ lọ sí àjì bó ṣe wù. Wọn ní bàbá sọ pé tó bá ń lọ Amẹ́ríkà, tó ń lọ kíní kan, wàá gbé ìyá ẹ lọ́ngbà mi níyà tó ti fọkọ lẹ́ẹ̀mejì lẹ́yìn tó fi bàbá ẹ lẹ̀. Kò ṣe pé ńgbà tó máa gbọ́njọ gbọ́ pé ìyá ẹ ò fẹ́ yàn kankan rí o, pé bó ṣe bí ẹ fún bàbá ẹ, ó keep rẹ̀ bẹ́ẹ̀ ni. Kò ṣe so. That is not the story. She has married three times. Your dad only married twice. Your dad only took one. Tó bá jẹ́ gbogbo story tí mo ti expect kí n gbọ́, bí kan sọ pé bí bàbá ẹ̀ ti bímọ káàkiri, àbò ń fún yàn lóyún káàkiri, wọ́n ní no. They said the man only married one more time after your dad left you, after your mom left you in his care. Your mom, of course, your dad needs a woman in his life. He took the second wife. Wọ́n dẹ̀ sọ pé ọmọ kan ṣoṣo náà ni, àbọ̀ ọmọ méjì nìyẹn bí wọ́n láwọn ọmọ yẹn wà ní LASU, kí wọ́n sì wà ní LASU bá ṣe ń sọ̀rọ̀ yìí. Ìwọ tó wá jẹ́ àkọ́bí tí màmá ẹ̀ já ẹ lẹ́ni age 3, ṣé wọ́n ló yẹ kó ṣerú nǹkan bẹ́ẹ̀ fún bàbá tó bí ẹ? It's totally wrong. Obìnrin gidi òun já ọmọ lẹ̀ fún ọkọ. Bí gbé bá fà báyìí, kára wọn ń tẹ̀lé. Obìnrin gidi máa ń mú ọ̀já ẹ̀, ó máa fi ń sun ọmọ gbogbo ibi tó bá lọ. Kó lọ fọkọ lẹ́ẹ̀mẹrin, á máa káwọn ọmọ ẹ̀ lọ káàkiri bẹ́ẹ̀. But your own abandoned you for your dad. Your mom left you in his care at 3 years old. Òfin òpó kéré jù. Kí ni wọ́n fi bojú ẹ̀ tó tọ́jú bàbá ẹ̀ láì ṣe pé bóyá bàbá ẹ̀ ṣe ẹlẹ́ṣẹ̀ kan? Ẹ̀yin abiyamọ, jẹ́ ká fi sínú inú àdúrà. Gbogbo bí tá a ti ṣe wàhálà, yálà ọkọ ni, ìyàwó ni, lólóhùn òfẹ́ tiwa nínú bí sí wa ni, kó má kẹ̀yìn àwọn ọmọ tá a ṣe wàhálà nítorí ọ̀rọ̀ òbí tá a ṣe wàhálà nítorí wọn, kó má kẹ̀yìn ẹ̀ sí wa. Gbogbo ẹni tá a bínú obìnrin tó sọ pé gbogbo wàhálà tá a ṣe lórí àwọn ọmọ, pé òun máa kẹ̀yìn àwọn ọmọ wa sí wa ni, kó gbà kú òjijì kó tó dijọ́ náà, kẹ́lẹ́kọ̀ọ́ ọ̀run polówó fún wọn, torí nǹkan burúkú ni kò bí ṣe wàhálà kó má jèrè. Àwa sọ tán, ẹ wá ń wí ọ̀rọ̀ kàtìkàtì yẹ ẹ̀jẹ̀ bàbá ẹ̀ jẹ dòdò. Ta ni ò bá tún jẹ dòdò? Ìwọ náà wò wá tí màmá ẹ̀ wú, torí pé ó fẹ́ lọ fẹ́ ọkọ mi, ó jáwọ́ ọmọ ọdún 3 lẹ̀ fọkọ fún bàbá ẹ̀, ó wá tẹ̀lé olórin lọ mú sí bá wàhálà ni, ó bímọ síbẹ̀ o. Màmá ẹ̀ ti bímọ síbòmí o. Wọ́n ló ti fún mi sí bá wàhálà nílẹ̀. Wọ́n ní màmá ẹ̀ tún fẹ́ lòmíì lẹ́ẹ̀mẹ́ta, ó tún fẹ́ lòmíì, ọkọ kẹta. Kí ló wá ń blame bàbá ẹ̀ fún? Come on, kí ló ń blame bàbá ẹ̀ fún? Ah, mi ò ríro eléyìí o. So I think the man deserves help. Ó bá bá àánú wa, ẹ ṣàánú bàbá ẹ̀. Àwọn colleague ẹ, bóyá tó bá ṣe dáadáa sí wọn, àwọn Burna Boy, àwọn Wizzy Baby, àwọn Davido, àwọn náà sì máa gbẹ̀yìn lọ sọ́nà àwọn èèyàn tó máa fún bàbá ẹ̀ lówó last last. Àwa máa pariwo wọn dáadáa lórí social media pé okay, since tí Àṣàkẹ́ ti abandon duty ẹ̀ lórí bàbá ẹ̀, ẹ̀yin ọmọ tó kù tá a rí bẹ́yìn ṣe ń tọ́jú àwọn òbí yín, ẹ lọ bá Àṣàkẹ́ tọ́jú bàbá ẹ̀. We will bring your dad and he will tell the story and your dad will receive help. Yes, he will get up on social media because this is unfair on him. If he can take you in at the age of 3, except you are ready to talk. Àṣàkẹ́, tó bá ti ready láti sọ full story fún gbogbo wa pé okay o, máa ń tarí tí yà ń jẹ ìtẹ́ pé gbogbo wa dẹ̀ ní empathy fún, okay, story nǹkan tó ṣe fún mi gangan, but àìsọ tó jẹ́ pé o kàn ń gé ní half half láti gbogbo week, a máa máa pariwo Davido, Wizkid, Burna Baby, gbogbo yín, ẹ dìde fún ìrànlọ́wọ́ bàbá Àṣàkẹ́. He is dying, the man is suffering. Tá a bá bẹ́ẹ̀ pè wọ́n, iṣẹ́ tí wo lè ṣe lórí bàbá ẹ̀ bí ọmọ, àwọn ará àta abẹ pàǹpẹ́ jù bẹ́ẹ̀ lọ. Bóyá díẹ̀ tó kù kó lò láyé, ọ̀bọ Ọlọ́run bá dẹ̀ sọ pé ó máa gùn ni, bí Ọlọ́run á jẹ́ rálàánú sí nínú industry yìí. Ká fi màmá ẹ̀ lẹ̀ pẹ̀lú conscience ẹ̀. Èmi ò mọ màmá ẹ̀, mi ò rí màmá ẹ̀ rí o. Ó possible kó já àwọn aláǹtí tí mo mọ̀ nílé kò mo dẹ̀ lè má mọ̀, but ó yẹ kí màmá ẹ̀ náà, ibi tó wá dé ìtọ́rọ̀ ti bọ́ sórí social media yìí, kó bẹ́ẹ̀ sọ̀rọ̀ bí ọmọ pé tọ́jú bàbá ẹ̀. Wọ́n lọ sọ pé owó gangan kọ́ lòun wà after. Wo ìwọ náà tó ń náwó ń sìn ọmọ tí ìwọ náà bí, ọmọ yẹn ti pé 11 years. Kí ló dé tọ́mọ yẹn ò sí lákàtà wọ ìwọ tó fẹ́ náwó sí bàbá ẹ̀? Àkàtà ló yẹ kọ́mọ ẹ máa gbé. Ẹni tó bá mọ̀ bódó tó mọ̀mọ́ bí, ó láti tọ́jú ọmọ. Ó ga ọ. Olórí Ayọ̀délé, ó sad. I really feel for the man. Seriously, I feel for him. Àwọn story kan máa wà bẹ́ẹ̀. The irony of it is that the man who took you in at the age of 3 is the one you now turned your back on. The woman who abandoned you at the age of 3 is now the one you are looking after. You bought her a house but abandoned the man who took you in. Hmm? A pé gbogbo àwọn Ọlámídé Bàdó, gbogbo wọn, Kiss Daniel, pé bàbá colleague yín rè, ẹ ràn lọ́wọ́, ẹ ràn bàbá Àṣàkẹ́ lọ́wọ́, ìyá ń jẹ́ àti tí má ti ẹ̀wọ̀n kémi ìdẹ́ ṣe story tó máa ń gùn, but on this very one, mo lè gbé bàbá òun wá. A máa tọrọ owó báyìí lẹ́yọ kọ̀ọ̀kan, a máa pa àwọn colleague ẹ bọ́tà.
Bó bá ṣe wọn Nigerians kan rí, màmá ẹ̀ tó abandon ẹ̀, tó gbé ẹ lẹ̀ fún bàbá ẹ̀, tó lọ fi ọkọ mi, òun ló yẹ kó kanra mọ́, not your dad at all. Ìyá ńgbà mi, ọ̀rọ̀ wọn, ọ̀rọ̀ ìyá lára ọmọ, ó ṣe kókó, ó ṣe kókó jùbọ̀ tóbìnrin tó lè dájú torí pé ó fẹ́ lọ fi ọkọ mi. Ó wá gbé ọmọ yẹn lẹ̀ at the age of 3 years, ó wá tẹ̀lé ọkùnrin mi lọ. Bàbá ẹ̀ wá dá ń ṣe yílà ìlò pẹ̀lú ẹ̀. That means pé òun ò sí lára àwọn abímọ máa wò. Reverse is the case with your dad, because nǹkan táwọn obìnrin ṣe ń bínú ẹ, gbogbo nǹkan tó ń go through, àbáwọn ọkùnrin tí ò dá tó wùwà burúkú sí wọn àtàwọn ọmọ wọn, but títí ẹ tọ́jú ẹ̀ náà, ó gba ọmọ 3 years lọ́wọ́ màmá ẹ̀, ó ń dá tọ́jú ẹ̀. Ah ah, if you need help, if your dad needs help, if the only thing we can do for him not to die is to help him raise money, we will not raise it. We just call on the people that will go and rescue him from the situation, and they will go there. We will call on Davido, we will call on Wizkid, we will tell people to help us to be tagging them, please. Asake's dad need help, and they will go there to go and render your dad help, since that is how you want it. There's nothing we can do, but then the man deserves to live. In fact, I commend his courage to have taken a 3-year-old baby láti accept. Débi pé wọ́n lẹ́ni tí màmá ẹ̀ lọ fẹ́, wọ́n ní yẹn ṣe nìyẹn tó ń forí òwe pa bàbá ẹ̀ mọ́lé. Ìyẹn wọ́n sì bá wà lánìí pé ìyàwó tẹ́nìkan kọ̀ sílẹ̀ lẹ́nìkan ń dọ̀bálẹ̀ tó tún nìyẹn lòun máa fẹ́. Àwa ṣáà ń jó sí kékeré nígbà tá a ṣì young, a mọ̀ pé orin ẹni tó snatch somebody's wife ní lóòótọ́. Wọ́n ní bàbá ẹ̀ ní Àlàní kọrin yẹn fún. Ìyá ẹ̀ wá lọ náà bẹ́ẹ̀, bó ṣe lọ yẹn, ó lọ fẹ́ lómi, kò bójú wẹ̀yìn, kò wá gbé ẹ lọ́dọ̀ bàbá ẹ̀, ó wá síbẹ̀, ó tó ṣe wá hate bàbá yẹn. Go and have a rethink. Ọlọ́run abẹ́ ẹ̀ ṣe. The story will be coming out there. A máa jọ mọ́ra wọn, jọ mọ́ra wọn. You see, we've seen a lot of people come out now láti Èkó tó ń sọ pé no, wọ́n ní wọ́n gan, wọ́n ní tí bàbá ẹ̀ wọ́n lẹ́jọ́ ń lu eré, ẹjọ́ ń lùlù gẹ̀lẹ̀dẹ̀, ẹ̀ lùlù fún gẹ̀lẹ̀dẹ̀, wọ́n ló tún mọ́jọ́ gẹ̀lẹ̀dẹ̀ jó. Òun ní àwọn èèyàn tó súnmọ́ yín sọ yìí, wọ́n ló máa ń jó fún gẹ̀lẹ̀dẹ̀, lùlù fún gẹ̀lẹ̀dẹ̀, wọ́n ló good. Ọwọ́ bàbá ẹ̀ dẹ̀ ló ti mú kinní yẹn. Bàbá ẹ̀ náà sọ pé ó kọrin rí, bàbá ẹ̀ náà sọ pé ó ń ṣala ẹ̀, kí náà ti ń pè àwọn onílù, bàbá ẹ̀ náà sọ pé ó mọ̀ ń pa ẹ̀. So you gained something from him. Your music was inspired from his own skill, from his gift. How come o fẹ́ ṣèṣe ọmọ lórí máa yẹn gẹ́gẹ́ bó ṣe síkì tó? It is well. Wòlísà Petu, I know. Ah, òun náà ló ń yà mí lẹ́nu. Mo sọ mo láwọn ọmọ Èkó tèmi mọ̀, àwọn ọmọ ọ̀sàlẹ̀ Èkó gangan wò wọ́n lè gbọ́ lọ́wọ́ wá wá gbọ́mọ mi lẹ̀, tó bá fẹ́ lọ fọkọ ṣáà má gbọ́mọ mi lọ. Màmá ẹ̀ rí màrí náà, kò ṣe pé bí àgbà tí bàbá ẹ̀ gbọ́ gbà ẹ̀ lọ́wọ́ màmá ẹ̀, màmá ẹ̀ lọ dájókòó ni fún bí ọdún 10 at least, àbí kó sọ pé òun ò fọkọ mọ́. Ò bá màmá ẹ̀ lọ́wọ́ ọkùnrin mi. Nǹkan sùn fẹ́rí pé òun sì dé báyìí, ẹ jẹ́ ká fi yókù lẹ̀ dúró sórí live chat. Mi ìmọ̀ ẹlẹ́mìí ṣe o, but mo kàn feel pé tí tó bá gbà lọ, ó yẹ kó gbá bọ̀ ni mo ṣe padà wá, ni mo ṣe gbé Brian yẹn padà wá pé kí gbogbo yín gbọ́ o, pé this is the story, because I had to look for him. Like, mo pa àwọn ọmọ ọ̀nà làwọn ọmọ olùṣípẹ́ wá àlàyé yìí tó jáde, ọmọ Èkó ni àwọn ṣóní bá rẹ ẹ bá ń wá jáde, òun náà fi bá mi lọ wá nọ́mbẹ̀, òun ló gbé bàbá Àṣàkẹ́ wá náà. They should be able láti shed light sí orí story yẹn, what is going on. And I've been on the phone with him. I even asked someone to help check on Asake's mom, but she is not ready to talk to anybody at all. What happened is still shocking her. That's what I heard, that she's still in shock pé ọ̀rọ̀ ìtì escalate káàkiri, kò dẹ̀ sí tó bá ṣe ń ṣí, ó máa ṣídìí màmá ẹ̀ náà síta, a lifestyle, a máa ṣídìí bàbá náà. Òṣèré kan sàn jù kan lọ, ọkùnrin lọkùnrin máa jẹ́ títí láì wà àfúní kudos pé ó gbà ẹ̀ at the age of 3, ó ń da ẹ̀ tọ́. Màmá ẹ̀ dẹ́ lọ rí mari, màmá ẹ̀ ò kọ́ gbẹ́lẹ̀ pé wọ́n jà o. She went with another man. Everybody has been writing that on pé màmá ẹ̀ lọ fẹ́ mú sí bá wàhálà ni. Ìwọ ọmọ tó wá láti irú background bẹ́ẹ̀ yẹn, ó yẹ kó fọwọ́ bo story ẹni kọ̀kọ̀rọ̀ máa ṣe nǹkan tó ń ṣe lọ. Àwọn ọmọ Èkó mọ̀ pé product àwọn ní pé òun ṣe dáadáa, inú wọn ń dùn, òun mórí wa wú. Ó gbọ́dọ̀ jẹ́ káyé ráyè láti tú iṣu ẹ désàlẹ̀ kòkò. Ó ti fún wọn láyè sí torí ò tọ́jú òbí ẹ̀.
Yes, ẹ káàbọ̀ padà sórí ètò Lady K Ìfẹ́olúwa Show, the baby of Yorùbá Nation. How far you, abẹ́ bàbá mi?
Àyáyọ lọ́la weekend.
Ṣọ́bù, yes, ẹ wá ra aṣọ ọdún, ẹ ṣàánú mi, ẹ jẹ́ rówó jẹun o.
There's always a
Ẹnu gbẹ o, ẹ wá bá mi rajà o.
Ṣe rí pé àwọn obìnrin kan bínú lọ yà látàrọ.
Ẹ ṣàánú mi o.
Ǹjẹ́ ẹ rí òótọ́ ọ̀rọ̀ bọ̀ pé ẹni tẹ́ rò pé tọ́mọ gangan ló já ọmọ lẹ̀ fọkùnrin yẹn?
Ẹ̀yin daddy daddy, ẹ wá ra aṣọ. Ẹ mo láwọn aṣọ tó fà fáwọn daddy.
Ṣe rí pé díẹ̀ díẹ̀ àṣírí ń túbọ̀?
Mo láwọn tó fà fáwọn ọmọ mi, ẹ ṣàánú mi.
Thank you guys. God bless you.
Ẹ ṣàánú mi, ẹ wá bá mi rajà. Ẹ ṣàánú mi, ẹ̀ nínú ìkànṣe ilé ayé o.
Bye bye. Ọlọ́run má fi ọmọ wa bà wá lójú jẹ́ níta gbangba o.
Yorùbá nation no going back.
It is well.
Yorùbá nation no going back. Yorùbá nation tiwantiwa. Yorùbá nation tiwantiwa. Ẹ jọ, báwo ló ṣe lọ? Ẹ wá ra àgbo jẹ̀díjẹ̀dí. Gbogbo ẹ̀yin tí ẹ bá ní diabetes, ẹ wá ra oògùn diabetes. Gbogbo ẹ̀yin tí nǹkan ọmọkùnrin yín bá kéré jọjọ́ orí yín lọ, ẹ wá ra oògùn manpower. Gbogbo ẹ̀yin tẹ́ bá lè ṣe dáadáa, ẹ wá ra oògùn níléeṣẹ́ TL Natural Herbal. Gbogbo ẹ̀yin tẹ́ bá sáré wọlé, tẹ́ bá sáré jáde, Mo fẹ́ lẹ́dùnmarè bẹ̀yìn, ẹ̀dẹ́lẹ́ni ò ní gbà ṣe yín ṣe. Wọn ò ní jẹ yín bá yé, wọn ò ní fi ọ̀bẹ ẹ̀yìn jẹ yín níṣu. Ẹ ẹ̀ ní ṣe àṣedànù, ẹ̀yin ò ní máa tọ́jú wọn kẹ́lòmíì máa gbádùn wọn ta. Ẹ wá ra oògùn nílé iṣẹ́ tí Natural Bar. Their product is very good. Ẹ wo, mo ti display rẹ̀ lẹ́ẹ̀kan nu fídíò tẹ wò tán yẹn. Àgbo jẹ̀díjẹ̀dí lélẹ̀, àgúnmu ni, ògì lẹ́ máa fi lò ó. Gbogbo jẹ̀dí tó wà nínú body yẹn, gbogbo ẹ̀ lẹ́ máa yà dànù. Nǹkan tí mo lò ní o pẹ̀lú àwọn ọmọ mi. Ẹ wo, èmi ò ní parọ́ fún yín. Ṣé ti rí kí nǹkan tó tán, wọ́n á tún ti bá mi send mi. Ẹ wo tí mo ṣì ń lò lọ. Ṣé ti rí? Ṣé ti rí ibi tó dé? Bí ìwà àti làwọn nǹkan tán, àti làwọn nǹkan tán dáadáa. Ó ní sísòkì wà, ó ní sísòkì ó wà, màá sì wá fi hàn yín. Ó ní sísòkì wà. Mo ló ní sísòkì nínú ẹrù mi tó ń bọ̀. Àmọ́ tó ṣẹlẹ̀ bí yàwó sì sẹrù ní láti bí ọ̀sẹ̀ 2 àti ẹrù gbà. Mo ló ní sísòkì bẹ́ẹ̀, tó bá ti dé, màá wá fi hàn yín lórí live show. Àgúnmulélẹ̀, ògì lẹ́ máa fi lò. Ẹ̀rí kó tó tán, wọ́n ti bá mi send mi tuntun tó ẹ̀ṣẹ̀ bá mi send lélẹ̀. Wọ́n ti change pack wọ̀. Ẹ̀yin tẹ́ bá ti rajà lọ́wọ́ iléeṣẹ́ tí ẹ̀rí ẹ̀ ti mọ̀ pé pack eléyìí ló máa lò tẹ́lẹ̀. Wọ́n ti change ẹ̀ sí, wọ́n ti change ẹ̀. So ibi lélẹ̀ tó ẹ̀ṣẹ̀ bá wa ṣẹ̀dẹ̀ ẹ̀ wò jẹ́tírí jẹ̀dí, kí lẹ tún rí lára ẹ̀ bí báyìí? Jẹ̀dí. So bó ṣe jẹ́ nìyẹn. Confirm gidi, ẹ máa yàgbẹ́, gbogbo jẹ̀díjẹ̀dí ẹ máa yà dànù kúrò body. Bákan náà, àgúnmu man power. Gbogbo ẹ̀yin daddy mi àbẹ́yìn mummy mi, tẹ́ bá kúndùn kínní ẹ́, ọlọ́wọ́ oníyọ̀ rẹ̀ kúrò lọ́rọ̀ wa. Gbogbo ẹ̀yin tẹ́ bá kúndùn, ẹ wò, àgúnmu man power lélẹ̀. Àgúnmu man power á jẹ́ bí dán. Mo fi ọba tó ní ẹ̀mí mi búra, àwọn èèyàn confirm pé yes, confirm ni. Tí ẹ bá ra àgúnmu man power, ẹ̀yin tẹ́ sọ pé à mo ti dàgbà ní ìyá àwọn náà ṣáà rí pé mo ti dàgbà, mi ì lè ṣe jẹ kan lọ mọ́, mi ì lè ṣe jẹ méjì lọ. Ta ló sọ bẹ́ẹ̀ fún yín? Ẹ̀yẹ try ẹ̀, ẹ lò láàárọ̀, ẹ bẹ̀rẹ̀ iṣẹ́ lálẹ́, àbí kẹ́ lò lálẹ́, kẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ lọ́wọ́ dájí. Ẹ mọ̀ pé eré ìdájí yẹn máa ń dùn gan. Ẹ eré ìdájí yẹn, kẹ́ wá bẹ̀rẹ̀ eré ní ìdájí, kẹ́ wá ṣe kíni nínú èpè, nínú àdúrà, kẹ́ wá fi kọ́ ránṣẹ́ sí Lady K. Mi ní sọ jù bẹ́ẹ̀ lọ, mi ní rojọ́ jù. Bákan náà ní ti diabetes. Gbogbo ìtẹ́tí sí ti diabetes, ṣẹ́rí diabetes, àìsàn burúkú ni. Ó jẹ́ àìsàn kan tó wà very powerful. Kó bá tí ì múyàn ni, tó bá ti lè múyàn báyìí, ó máa lera kó tó lọ tán. Ṣẹ́wárẹ̀ yìí, tẹ́ bá ti lóògùn diabetes, ẹ máa lò ó continue, continue, continue. Ó nígbà tẹ́ máa stop ẹ̀, tẹ́ ẹ̀ ní lò mọ́, tẹ́ ẹ̀ ní gbúrò diabetes yẹn mọ́. But tẹ́ bá lò ó nígbà tó yẹ kẹ́ lò ó dà, tẹ́ bá stop ẹ̀, ó máa tún padà wá. Èmi ò parọ́ fún yàn. That is diabetes. So diabetes, oògùn tó ẹ àìsàn burúkú tó lágbára ni, tó dẹ̀ máa ń jágò. So therefore, gbogbo ẹ̀yin tẹ́ bá ní diabetes, ẹ pè mí kí fún phone number iléeṣẹ́ tí ọ̀dà ṣọ́ra bà. Gbogbo ẹ̀yin tó kó yín bá kéré, ẹ pè mí, okó tó kéré yẹn máa tóbi. Gbogbo ẹ̀yin tó bá jẹ́ wípé flat tummy lẹ́fẹ́, má bínú, ẹnu ta fi sọ̀rọ̀ la fi bí. Tó bá yẹ pé flat tummy lẹ́fẹ́, ọ̀ni ó wà, gbogbo ẹ̀ ló wà, ó wà Nàìjíríà. Tẹ́ bá dẹ̀ fẹ́ pé alẹ́ ní kí ọ̀dọ́ ẹni mo ti fẹ́ bẹ̀rẹ̀, no problem, no problem. Yìí tẹ́ bá ti fẹ́ sọ fún mi, màá sọ fún wọn, wá send ẹ̀ sí mi, màá forward ẹ̀ sí ẹ̀. Talkless wípé ẹ fọkànbalẹ̀, kò sí àní-àní níbẹ̀. Ní ìrírojọ́ púpọ̀ lórí ẹ̀. Bó ṣe jẹ́ nìyẹn. Ilẹ̀ Yorùbá gbọ́ wa, kò ní gbọ́dalẹ̀. Ṣé wá rí taṣọ? Ẹ wá bá mi rajà aṣọ ẹgbẹ́ torí Ọlọ́run. Ohun tí mo fi jẹun nìyẹn. Ẹ ṣàánú mi, bí ò níṣẹ́ lọ́wọ́. Ẹ̀yin náà wọ́n pé kò easy láti balance ìlú òyìnbó. Ẹ ṣàánú mi, ẹ wá bá mi rajà, ẹ jọ̀ọ́, mo bẹ̀bẹ̀ ni. Ẹ wá ra aṣọ ọdún. Ẹ̀yin daddy, ẹ wá ra aṣọ fáwọn èèyàn, ẹ wá ra aṣọ fáwọn àbúrò yẹn, ẹ wá ra aṣọ fáwọn mummy, ẹ wá ra aṣọ fún ọ̀rẹ́ yín. Ẹ̀yin mummy, ẹ wá ra aṣọ fáwọn ọ̀rẹ́ yín. Mo láwọn aṣọ tẹ́ lè fi káńkò. Ẹ̀yin daddy, mo láṣọ tẹ́yà àtàwọn ọ̀rẹ́ yín lè fi káńkò. Mo láwọn agbádá tó jiná gidi, kó torí stain kó má stain ibi ò ṣe é tú wọn. Ọwọ́ agbádá complete tó yẹ pé ẹ máa fi káńkò tó wà pàtó mú. Yes, Lady K Ìfẹ́ Olúwa ṣòro ni. Bákan náà dẹ̀ ni mo tún láwọn senator wears tó fine. Ìbájẹ́ yóò tó sọra ní iye ẹ̀ bá máa sọra púpọ̀. Mo ní size by size, mo ní SS large, mo ní large, mo ní medium, gbogbo ẹ̀ ní mo ní bíbá. So bó ṣe jẹ́ nìyẹn.
Ẹ ṣeun gan, mo dúpẹ́. Ojú òní tí ibi ní wáyé tì á tún wá fi ayọ̀ àti àlàáfíà á máa fi pàdé láṣẹ Èdùmàrè. Ẹ má gbàgbé láti bá wa subscribe sí YouTube channel wa, kẹ́dẹ̀ tọ́ notification bell. Ire o,